Like, subscribe, and comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Mọ́mí ṣe wà kọ́ nìyẹn ni.
Àwọn kúkú sọ wípé àwọn ń gbóhùn àǹjọ̀nú nínú ilé.
Bọ́jọ́ bá yọ á pọ́nrí, ẹ̀fún ò ní mú ìsìnkìsí má là.
Mo ṣe kó kọ́ mi lẹ́lẹ́kẹta yẹn, ó máa ṣe orí kúkú.
Mọ́mí tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú ọmọ yìí, Ọlọ́run ní jẹ́ kó lù pa lọ́jọ́ kan.
Do you think we should call the police on them?
You think you're still in the UK, innit?
Ìyá máa ń fi ọmọ tèmi, wọ́n fi búrẹ́dì, wọ́n fi kó sandínì àtọbẹ̀. Ẹrù òde níbo nítọ̀hún nígbà tó bá rẹ́rìn báyìí, báwo ló ẹ̀rù ṣe fẹ́ bà á?
Owó tí mọ́mí fi rán mi níṣẹ́ sọnù lọ́wọ́ mi ni.
Ó sọ owó tí mọ́mì fi rán ẹ níṣẹ́, ó sọnù. Ikú pa ẹ́.
Fún tó ṣe yìí, níwọ̀n oṣù kan tó bá jẹ́ ọbẹ̀ kó tó kọ́ máa lè.
Ọ̀rọ̀ tí mò ń sọ yẹn, ẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀ o. Ìtumọ̀ ohun tẹ̀mí ń sọ yàtọ̀ sí ohun tẹ̀yìn ń rò.
Ẹ̀yin ọmọ yìí ṣe wá le tó báyìí nígbà tí mo tún tó ti kó òkú farapamọ́ fún mi. Èèyàn láti máa fúnra, ìfúnra lóògùn àgbà. Omi tó gbé síbí dà sórí ẹ̀ pé ṣá lọ́gbẹ́ mi wá fún mi. Ṣé mò ń lálàá ní owó tí mo kó síbí? Owó ṣe wá di pépà àtẹ̀pọ̀ báyìí.
Mi ò nífẹ̀ẹ́ obìnrin rí láyé mi. Ìwọ ni àkọ́kọ́. I have never raised my hand on any woman in my life. Ìwọ náà tún ni àkọ́kọ́.
My husband is a monster.
Ayé ẹ fẹ́ bàjẹ́ ni.
Kí ni mo ṣe fún ẹ?
Kí ló ṣe? Kí ló ṣe? Ẹ̀mí ló mo fẹ́ sọ pé mi ò kí ń mọ́ mi tútù. And what is this?
Omi tútù kọ́ lélẹ̀ now. Just went ahead to slap me.
Ṣé ẹ rí èèyàn tí mò ń wò lẹ́yìn? Eléyìí ó padà kú o.
Ẹ̀gbọ́n ẹlẹ́gbọ̀n, ẹ kó ń bẹ, ẹ mẹ́nu kó ń bẹ, wo ni ó ti kú.
Auntie Tani. I am his lawfully wedded wife. And you see, this is my matrimonial home.
Jẹ́ kí gbogbo nǹkan tójú ẹ̀ ti rí, jẹ́ kó slide, jẹ́ kí everybody come back together.
Come back together. I am married. I am legally married.
Ẹ ṣe tó bá ti jẹ́ pé à ń gbó sí nǹkan, kò yẹ ká wá máa ronú báyìí náà. Kí lè ń sọ yìí?
Yóò fi dijọ́ 7 yóò.
Ọ̀rọ̀ ikú mà làwọn pípì fi ṣeré, mi má sì fẹ́ live long.
Babe. Kó tó kó ẹrù ẹ̀ jáde kúrò nílé mi, wàá kó padà lọ sọ́dọ̀ àwọn family ẹ̀. Gbogbo owó tí mo sọ tó jẹ́ owó orí ẹ̀, wàá kọ́kọ́ dá padà.
Ìwọ ló fún wọn lówó, ìwọ ni kó lọ gbà.
Mo mà yìí ní ké àrínájà, mo mà yìí ní padà, mo mọ̀ pàdé àwọn ọlọ́jà lórí tètè. Ayé!
Létí mi ti gbọ́ yìí, lágbára Ọlọ́run, ìròyìn ayọ̀ tó máa mú mi lọ́wọ́ dọjú alẹ́ ni.
Ẹ wọ́n sọ pé kí n take it easy, nǹkan tèmi ó já mi jẹ́, ó já mi jẹ́, mo lè sọ pé ó já mi jẹ́, wọ́n rí kókó ṣe sí.
Iye ojú ti di oṣù kan tàbí oṣù 2 rí mo ti pé kí ìyàwó rẹ̀ wá lájà ẹ àṣejẹ kó mú àgbo. Ó wí pé àgbo kan wà níbẹ̀, àgbo onídìí, àgbo onídìí ìjẹ́kùnrin mára wọn ta kébékébé.
Fi sílẹ̀, mi ò lọ síbi kankan, mi ò lọ.
Kò lọ. Ẹ gbà mí. Baby.
Dára nú ẹ. Gbogbo ara tó bá wù ẹ́ tó lè dá. Ọ lè dára nú ẹ. Dára nú ẹ. Jẹ́ kí ara sán gbà díẹ̀ kọjá. Kó sán gbàgbà. Kó sán. Kó sán gbà díẹ̀ kọjá.
Màmá, òkúta mẹ́ta tó wà létí aṣọ yín, ẹ bá mi kó.
Ẹ wo doctor, ẹ wo condition tí mo wà yìí kò fi àyè lẹ̀ fún gbogbo náà sọ yìí, èmi ò láìkẹ́ o.
Congratulations.
Okay.
Ìyàwó yín ti bímọ, wọ́n bí ọkùnrin. Ẹ kú ayọ̀ wọn.
Ta ni ó bá guy tó máa gbé ẹ lọ?
Thank you for that. I appreciate.
Thank you báwo? Monetary thank you ni mo fẹ́. Mò ń sọ̀rọ̀ thank you. Dangerous.
Kò sí ni, kò sí ni, kò sí Kò sí, kò sí àìsí ẹ̀ bò.
sí tó dọ́gbọ́n.
Ẹnikẹ́ni tó bá bọ́ sí ayé kejì, àlọ́ lámilámi là ń rí, ẹnìkan kì í rábọ̀.
You can't leave me at this time.
Oh my gosh, you're such an amazing actor.
Ṣeré bíi ti báwo? Ọ̀rọ̀ tó mọ mú láyà mi ni mò ń sọ, ọ̀rọ̀ tí ò jẹ́ kí n sùn, ọ̀rọ̀ tó wà tó gbọmi jẹ́ lójú mi.
Ọkùnrin mú ẹ ṣe adúrún tó tó yẹn, ó tiẹ̀ bù mí gbọ́ rárá. Débi pé o ná owó ẹ̀ fún ètò wedding, o tún wá ná 80% of your money fún travelling process.
You are the dream girl of every man out there. But unfortunately, I'm not the perfect man for you.
Olórí burúkú lélẹ̀, kí ló dé tó dá ń da gbogbo ẹ̀ bọ́lẹ̀?
Èmi ò mọ̀ pé ẹ̀yin tìjú, èmi ò mọ̀ pé àgbàyà nìyí. Nítorí àgbà òfò la ṣe ní ọmọdé ìṣẹ́.
Òré máa pé aṣí èrè má gbàgbé níyẹn ìwọ náà olórí láyà òun lanu gbọ̀ngàn ó sọ pé mi ń ṣe èrè ó ti gbà yẹn kọ́ ní ìdúró ẹ̀ ni mo jẹ́ ni.
Orí tó dùn wọ́n lójú tí gbogbo èèyàn rí pé handsome man tó tún lówó lọ́wọ́ ló ló tọ́jú pamọ́ sí yẹn lọ́wọ́, ó jẹ́ pọ̀ fọ́ọ̀fù àwẹ̀jẹ̀ bisikíìtì.
Ẹ ò Adélé mi ńkọ́?
Adélé báwo? Ṣé àwọn àjàkẹ́ tó kú òbí ni?
Ìyí ẹ̀ máa wàjà.
Bọ̀bọ̀ Débọ̀ yìí dẹ̀ gba odidi restaurant láti fi break up pẹ̀lú mi.
Ìwọ kọ́ ló dàda tó dá gbogbo ẹ̀ lẹ̀.
Mo máa pọkàn fún mi. Ẹ máa bí oúnjẹ yẹn ni o. Ọ̀rọ̀ yìí ti kọjá bá ṣe lérò, àsìkò sì ti tó láti tẹ̀sẹ̀ síta.
Tani pẹ̀lú ọjọ́ tí ò pẹ̀lú kòkò tá a fi sè é.
Èmi ni, èmi Àbẹ̀ní, mo dẹ̀ ti ṣetán láti fi olùgbòrò pa.
Agbófinró ń bẹ ní ẹgbẹ́ yìí o. Bí mo sì ṣe dúró yìí pàápàá gan, mo lè dájọ́ tó bá wù.
Ìjọba wà ládùúgbò wa káwọn méjì sókè bí ẹni tó fẹ́ yọ Olúwa. Kẹsẹ̀ mi máa gbẹ̀gbẹ̀gbẹ̀ bí ẹni tó fẹ́ jẹ koríko. Ẹ jẹ koríko.
Ẹ ó yẹ máa jẹ.
Ṣé àjẹpẹ́ lélẹ́yìí?
Àjẹpẹ́ náà ni fún yín.
Èmi ó ṣèwádìí tí máa ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ ni èmi ọmọ oníkọ̀ ọ̀dájú ọ̀dájú ọmọ ẹ̀yọ́ wọ̀. Wọ́n wádìí.
Àbílú o, àṣàṣì o.
Bákùkọ bá kọ láyé, jìnnìjìnnì adáre díẹ̀.
Ìwọ, èmi ń jẹ ìwọ ń tù.
Bó bá dé ní gbagba, màá máa tù ní. Àmọ́ bí èmi bá dé, mi tí mo bàbá ńlá kú bàbá ẹ̀ tí ó tù.
Gbogbo ìrìnkèrindò rẹ pátá, ọwọ́ mi báyìí ló wà. Mi ò sì ní bí ọ kó má rìn lọ síbi tí wàá ti lọ kú. Kó kàn mí torí ìdùnnú mi.
Wèrè lọ́mọ ìṣá, ó kàn ń pè wá ní látàárọ̀ ni.
Ayé mi ti bá mi. Ẹjọ́ tó lórí ẹ bá mi wà, nǹkan tó wà ní báàgì yẹn pọ̀, mi ò lè ka nǹkan tó wà níbẹ̀ tó, ẹ ṣàánú fún mi.
Àgbowó lọ́wọ́ ẹ̀ náà. A ti try fún ẹ, wọ́n ṣàrí pé látàárọ̀ láti lè káàkiri àárín ní.
Ẹ ṣàánú fún mi.
Wo so so bí ayé ó ti kó wọn yá ẹ nìyẹn, ó ti yẹ kó lẹ́bẹ̀ lákòó má bínú, ó ti yẹ.
Ẹ jọ̀ọ́ Ẹ má fi mí sílẹ̀ bíbá, ẹ jọ̀ọ́, kò síbi tí mo fẹ́ wá dé.
Láyé ká máa mú ìyá.
Èrò ààrẹ pa.
Ẹ ti lọ nìyẹn. Bàbá kọ́ mi, ẹ jọ̀ọ́. Ayé mi ti bọ́.
Gbèsè ọjà tí mo fowó rà lélẹ́yìn náà.
Ìwọ bòbó yìí ṣó ń ṣépè fún ẹ ló ṣe wá lemọ́lemọ́ mú ẹ báyìí? Ó máa ń pé bó ṣe dọ́jà mi nù ní last week náà nìyẹn, ṣó ń ṣépè fún ẹ?
Àwọn tẹ̀sán bó ṣe dọ̀jà yìí nìyẹn. Tèmi ló máa fi ṣàṣemọ́. Torí mo máa gba owó mi ní ọwọ́ ẹ̀, mo máa gba owó mi, mo máa gbà.
Madam.
Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀?
Madam, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ẹ wọ, ẹ jẹ́ kó ṣe léyìí tó bá lè ṣàbẹ̀, torí ẹni tèmi ń wò yìí kò jọ bí kó lówó kan tó fẹ́ fún yín.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ti mọ̀ ọ́ dáṣẹ́ jọ, ẹ má dáṣẹ́ jọ, mi ò pè é ṣẹjọ́ tó. Mo máa gba owó mi lọ́wọ́ ẹ̀, mo máa gba owó mi.
Kọ́ládé.
Mo máa gba owó mi, eléyìí máa gba owó mi.
Kọ́ládé, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Kọ́ládé, kí ló ṣe bí báyìí?
Mi ò ṣe Kọ́ládé.
What's all this? What's the meaning of all this? Kí ló ṣẹlẹ̀?
Sister, èwo la mọ̀rọ̀ rí nǹkan bí ní ọjọ́ ṣẹ́rí kó dọjà mi nù, mo dẹ̀ máa gbowó mi lọ́wọ́ ẹ̀ lé ni, mo máa gbowó mi.
Tẹ̀ tí ń ṣà. Ó dọjà yín.
Ó dọjà mi nù ni, mo dẹ̀ máa gbowó mi. Ah, ó dọjà mi nù ni, ṣe bẹ́ẹ̀ rí.
Èló lowó yín?
35. Tó ṣàpèṣà,
Ó máa rí lọ́kì lọ́sẹ̀ yìí.
Ṣe ṣàkúrò.
What are you doing here? Sílẹ̀! Sílẹ̀, what are you doing here?
Alábàárù.
Let's go.
Ẹ ṣáà máa kọ lápá. Ẹgbẹ́ mi ò ṣe sọ̀hún. Ọmọláyọ̀ ké. Kọ́lẹ́ tí ń bọ̀, ẹ wo bọ́ ṣe fòdé.
Ìfẹ́ rí wọn, ìfẹ́ gbọ́rọ̀ wọn. Èrò ọ̀nà kí alẹ́ alákan mú mi. Èrò ọ̀nà kí alẹ́ alákan mú mi.
Solo. Irọ́ o. Solo ọmọ ó ti ya wèrè jẹ mí gan tí mo kọ́ ẹ̀ṣẹ̀ lọ o. Ọwọ́ ẹ̀ fásì, ọwọ́ ẹ̀ yá sólè o. Kí ló dé? Ṣé plaza ló lọ rọ́ọ̀bù ni?
Ọlọ́run aláyé, ọmọ táyà bá bí ẹ̀yà náà ló ń jọ ẹlẹ́tírẹ́nì ọmọ yìí, ó di dandan kó jà.
Eléyìí ti yára yàrá o, ó ti kúrò lẹ́yà. Ọwọ́ ẹ̀ yá ju tèmi lọ, ọwọ́ ẹ̀ fast. Ọmọ wèrè àgbà yìí, ìwà ẹ̀jì.
Oró mi.
Olórí burúkú làwọn pípọ̀ yẹn o. Àwọn olórí burúkú yẹn ó bí àwọn lè rí fún mi. Mo gé àwọn kékeré ni.
Àṣọlórí burúkú ni ìyá wọn ni? Ṣé wọn mọ àwọn nígà mi ni? Ṣé wọn mọ àwọn sàábé mi ni? Ṣọ́bẹ́sẹ́ pé àwọn ọmọ ẹ mọ́ mi lọ́ṣẹ́ ń lé ẹ̀? Ṣọ́bẹ́ ń lé ẹ pa fún mi ni? Máa lè lọ kí àwọn sílé. Màá lọ jẹ́ kọ́mọ òkè wọ́n fẹ́ máa mólé àbí. Àwọn ọlọ́mọ lè mú. Ẹ kò sí wàhálà, wọ́n fẹ́ sa wọn ní bọ̀lúmọ̀. Èmi náà máa lọ kí wọn sílé, má wọ̀rì.
Mi mọ̀ fún ìyá wọn o. Èyí mo kọ́kọ́ pè wọ́n dẹ̀ lémi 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 lọ́nà ló ń gbé kí mi rí sá o. Wọn bá mú ìyá mi ni o.
Ọ̀hún tẹ́ ẹ lè mú ẹ, ọ máa lé ẹ lé ẹ bọ̀ wọn ní bá ẹ, ọ máa wá ẹ wá ẹ bọ̀ wọn ní rí ẹ, o ò ní ṣubú bọ́tà yọ ọ̀sẹ̀, o ò ní lélẹ̀, wàá máa lọ́rẹ̀, wàá máa bọ̀ rẹ̀. Nítorí tó bá ti bọ̀ rẹ̀, òun lọ fẹ́ sí wọn máa sọ̀ báyìí, nǹkan ńláńláńláńlá máa bọ́lẹ̀ mi ní wá ẹ̀tì. Wo iṣẹ́ eléyìí tó mọ̀ ìyá ṣe lọ́jọ́ alẹ́ ni o, wà láìtàláì, mo láì kọ́wọ́ yàn ya sólè, ọwọ́ ẹ̀ ya sólè.
Ilẹ̀ ọmọ oró mi.
Wẹ̀rẹ̀ jẹ́ lórí burúkú dẹ́ mo pè é sọ̀rọ̀ wà tí wọ́n á dá sọ̀rọ̀ wà olórí burúkú wá iṣẹ́ mẹ́jọ lọ́sẹ̀ méje lọ́ máa mú ẹ jẹ. Ọmọ ló lọ ló dé lọ́rọ̀ mi, òun ewu ẹ̀yà mi ní ṣe sẹ̀gẹ̀ ó ṣe sì.
Èmi kò lè wẹ̀.
Àwọn ọmọ òye ó máa ń gbé ìdè ọmọ òye ó gbé ìdè rẹ̀, ó gbé ìdè rẹ̀ wàá gbà yìí, ó ti yẹ ẹjẹ́ ìpalẹ̀ mọ́ ajé, ó ti yẹ ẹ̀yìn nìkan jẹ́ ṣeré à láàárọ̀ Monday mo ní jẹ́ títì, mo ní jẹ́ títì, mo máa mẹ́sẹ̀ mi sí títì ni a lè sọ àpò lè dẹ̀ ẹ́ ìgàn lè kọjá torí báàgì A máa jùlẹ̀ ta gbangba, kò lè tẹ̀lé wa dábàá yẹn, o ṣáà mọ̀ dágbà yẹn, dágbà lu ọ̀dọ̀ yín yẹn.
Kò sí problem.
Báàgì yẹn lè tẹ̀lé wa délẹ̀, ó ti yẹ. Ẹ lọ kó nǹkan síbẹ̀ kó títí kó ó yẹ ọmọ bá.
Aláì.
Olórí burúkú, ọtí ẹni òmu, olórí burúkú, igbó ẹni òmu, olórí burúkú, olè ẹni ọjà, ọmọ àjàlè olólè o. Tí nǹkan bá dín bíbá yìí, bíbá yìí di ọgbọ fún ẹni yẹn, kò débi mọ́ láyé ẹni, àbí kí n fọ́ ara mi mú ẹ fọ́ ọlọ́pàá ọ̀tẹ̀.
Aláì, ẹ bá rí nǹkan ò lè A máa pa ni.
Màá mú ẹ fáwọn Oòduà, wọ́n máa sun ọwọ́ ẹ̀ sẹ́yìn báyìí, màá máa kọrin fún ẹ, olórí burúkú.
Ilẹ̀ ọmọ olórí gbáyì ó bẹ́ẹ̀ náà.
Ọmọ owó ìyá ẹ. Tí nǹkan bá dín bí òkú, màá pa ẹ̀yìn àbí ẹṣọ́ lè lọ jalè.
Aláì. Aláì. Ọba wa.
Kọ́ládé, má dá mi lórí rẹ̀. What's the meaning of all this? And why are you even dressed like this? Ò ń gbàrú. Like, seriously?
You must have met with my brother.
Met with your brother. Ta ni brother ẹ̀?
My twin brother, Taiwo.
Wait o. O mean pé ìwọ kọ́ ni Kọ́ládé?
No, I'm not.
Eh, even if you're not Kọ́ládé and you're Kọ́ládé's twin, like you claimed, Kọ́ládé tèmi mọ̀, ó ń ṣe dáadáa. How come you are in this kind of situation?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò ń ṣe ìdùnnú èmi náà ni pé ẹ bá mi ní condition tí mo wà yìí. My mom has been sick. Condition mom sí mi ló jẹ́ kí n máa ṣe alábàárù káàkiri ní street. Kò dùn mọ́ mi bí mo ṣe wà yìí. I'm not Kọ́ládé.
Excuse you. Your mother. Ìyá yín tèmi mọ̀, wọ́n ń ṣe dáadáa. In fact, wọ́n ṣe fàájì ju àwa tá jẹ́ sisi gan lọ. What I'm trying to say is, your mother is okay.
Tó bá jẹ́ nípa ìyá mi ni, I know my mother very well. Ìyá tẹ̀rí yẹn kò ń ṣe ìyá mi. She's not my mother. Tẹ́ bá ní time, mo lè mú yín lọ sọ́dọ̀ ìyá mi. Kẹ́ rí ìyá mi. Kẹ́ rí condition tó wà. So you know I know what I'm saying.
Gbogbo kíní ti fẹ́ máa rú mi lójú. Are you serious? Èèyàn tèmi mọ̀ kì í tún ṣe ìyá yín.
She's not my mother.
And you're not Kọ́ládé.
I'm not Kọ́ládé.
Ah, jẹ́ n pè wọ̀wọ́ yìí. This is a very good news. Hello, Kọ́ládé.
FM, bàbá àgbàlagbà.
Ah, báwo ni?
Ah, mo wà, bọ̀dá.
Ah, ṣó wà lọ́fíìsì ni?
Èmi tí ń round up o, mo kàn ní kí n ṣe one or two things lọ́fíìsì náà ni.
Eh, ah, ọmọ, àwọn people ti send mail o.
Wow, ọmọ, this is a big news o, big news ńlá lẹ sáré jù fún mi lẹ́nu báyìí sí. Ọmọ, inú mi dùn gan, I'm so happy. This calls for celebration. A ní láti celebrate in a big way. Ó yẹ kó ilé yín náà, ẹ ṣáà mọ̀ báyẹn máa ń ṣe.
Oh, it does. It calls for celebration. So, ó mọ nǹkan, jápàdé ní club now. Ká jẹ gbogbo ayé yẹn léni. Àbí báwo?
Ẹ tún béèrè. Bóyá gan ni mi ò ní ṣáájú yín dé club lálẹ́ yìí o. It's my culture, ẹ ṣáà mọ̀.
Eh, ó ti lọ nìyẹn. Congratulations to us o.
Ok, ẹ̀gbọ́n.
You called me, sir.
Ah, bẹ́ẹ̀ ni mo pè ẹ́. Ṣé mo kan mo ti ń fẹ́ máa round up nsìn, mo kàn ní kí n ṣe one or two things ni. Jọ, tó bá di ọ̀la, gbogbo ohun tó yẹ kó gbọ́jà fún ni kó lọ gbọ́jà fún. Mi ò fẹ́ story, mi ò dẹ̀ fẹ́ fuck up.
Customer kankan ò gbọ́dọ̀ pè mí lọ́la ní pé ẹ bóyá ẹ pẹ́ gbé ọjà dọ́dọ̀ wọn. Please, let's give our customers the respect they want and we should make our service fast for them, please.
Ọ̀gá mi, ẹ kú oríire.
Oríire wo?
Ah ah, ọ̀gá mi, ṣé ti gbàgbé pé as your secretary, ọwọ́ mi ni àwọn mails yìí máa ń dé sí. Mo ti rí pé wọ́n ti award contract yẹn sí wa náà.
Ah, in fact, FM ló ṣẹ̀ṣẹ̀ pè mí tán sí nǹkan tó wọlé.
Ọ̀gá mi, báwo ni ẹ ṣe wá ń celebrate ẹ̀ fún wa báyìí?
Ok, báwo lẹ̀yin ṣe fẹ́ ká celebrate ẹ̀?
Ẹ wò ó, ẹ lè gbé wa jáde o, ọ̀gá mi. Ẹ wò ó, ẹ lè tiẹ̀ gbé wa lọ sí bóyá bíi apartment, ẹ get, kájọ ní fun, ká ní a nice time. Ah, àbí kí ni wọ́n feel?
Congratulations, sir. Kò sí bẹ́ẹ̀ ṣe tí èmi ò.
Ẹ wo ọ̀gá mi, ẹ wo, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe lè ṣe wà. Ẹ wo ọ̀gá mi, ẹ lè jẹ́ ká jáde, a máa ní nice time gan. Ah, no dull moment. Àbó ò ní ráyè ni.
Sir, anyhow, I'm fine.
Ẹ wo, tóun ò bá tiẹ̀ ráyè, ọ̀gá mi. Ah, ẹ wo, àwọn méjèèjì á lè enjoy ara wa náà, ẹ get. Ah, kákọ́ tiẹ̀ ní a nice time, kí lẹ feel?
Ṣé lórí ọ̀rọ̀ contract yìí náà?
Ah, ọ̀gá mi, owó yẹn pọ̀. Ah, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Kò sí wàhálà. A máa celebrate ẹ̀ bá ṣe máa celebrate gbogbo contract tá a bá gbà nínú company wa. Ó yẹ kó yé yín, àbí? Is that not okay?
Ah,
Okay, so wọ́n fẹ́ máa lọ.
Okay, tẹ́ bá dẹ̀ sọ pé ìbẹ̀rẹ̀ ṣe fẹ́ ṣe nìyẹn, ọ̀gá mi.
Ẹ má worry, so.
Okay, sir. All right, so that was sir. Ọ̀gá mi.
Mo celebrate nínú apartment. Ìwọ tó ń wá yìí máa rí.
Rónkẹ́, kí ló ń try láti dánwò lọ́fíìsì ọ̀gá? Ṣé o fẹ́ máa try láti seduce ọ̀gá ni?
Ẹ jọ, kí ló jọ pé mò ń try láti ṣe? Jó kí ni tiẹ̀, baby yìí? Fi mí lẹ̀, fi mí lẹ̀ pẹ̀lú tèmi, ò dẹ̀ ṣọ́ tiẹ̀. Ẹ́ tó bá fẹ́ jìyà kú, ìwọ nìyẹn, fi mí lẹ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ní ogun. Ah, sórí ọ̀gá bó ṣe wà yẹn, big fish ni wọ́n, èmi àtọ̀gá dẹ̀ ni. Ah, bẹ́ẹ̀ ni o, báwọn ẹ̀kọ́ máa wò mí bẹ́ẹ̀ yẹn.
Ṣo realize pé ọ̀gá ẹ̀ ni àti wípé ṣo mọ̀ pé kò dáa kéèyàn máa fẹ́yàn níbi téèyàn ti ń ṣiṣẹ́?
Ẹ máa
It's not even sounding.
It's not sounding kí ni? DJ YK, ṣé wọ́n fẹ́ kó sound ni? Kò yé mi, kí ló ń sọ? Kí ló ń sọ lẹ́nu? Ah, ṣé o mọ̀ pé gone are those days, gbogbo laws pé don't date inside an industry you are in, gbogbo ìyẹn past tense nìyẹn now. Ṣé o mọ̀ pé ní industry, different industries, wọ́n ti ń fẹ́ra wọn? Àwọn bankers ti ń fẹ́ra wọn, àwọn lawyers ti ń fẹ́ra wọn, àwọn teachers, name it. Talk less of tí mi bá fẹ́ ọ̀gá mi jọ, ṣé ọmọọṣẹ́ mi ni màá lọ fẹ́ ni? Ṣé ìwọ fẹ́ jìyà kú ni? Wọ́n mọ yóò dé járe. Ọ̀gá ní jù mí lọ. Ṣé tó wà lábẹ́ mi máa lọ máa fẹ́ ni? Mo máa fẹ́ ní tó wà above mi, tó lówó, tó bá tọ́jú mi. Ah, ọ̀gá dẹ̀ lówó. Ah, wo má jẹ́ n purọ́ fún ẹ.
Tó ní pẹ́ ṣe wedding.
Ní kí ni?
Bọ́lọ́kẹ́.
Ọmọ mi dọ̀ ọ́n. Tí mo ga tí ò ní pẹ́ ṣe wedding. Àwọn tó jẹ́ pé wọ́n kàn ń ṣe serious relationship ẹ̀hẹ́ ní kí ni? Àwọn tó tiẹ̀ jẹ́ pé wọ́n ti mú date gan, tó ti máṣọ, wọ́n ń scatter. Ah, wo ẹni yàrá lògùn gbé o, gbàgbé gbogbo yẹn. Jẹ́ kí n sọ fún ẹ, ṣó dẹ̀ rí ọ̀gá tó ń wò yẹn, wọ́n ń ṣe tèmi. Scope ní gbogbo ọkùnrin. Wọ́n like kó máa pretend. Bó ṣe wà yẹn, wọ́n like tó bá jẹ́ pé ó like wọn tó wá bá wọn. Má fi wọ́n lọ́rùn lẹ̀ o. Tó ṣe ń jù sí wọn yẹn, tó bá rọra give up, wọ́n máa ní ọ̀ eléyìí ò tiẹ̀ lé. Wàá fún wọn lọ́rùn, wàá máa sọ pé ah, wàá máa rán wọn létí, "I love you, I love you." Torí ọ̀gá, ojú ẹ̀ ló máa ṣe. Wo kó má tiẹ̀ lọ jẹ́ pé ìwọ ló máa pàpà ṣe flower girl. Big fish lọ̀gá, I'm not ready to let him slip off my hands, ṣùgbọ́n.
Ọba ọmọ láàrin ẹ̀kọ́, ọba ọmọ láàrin ẹ̀kọ́. Ìfẹ́ rí wọn, ìfẹ́ gbọ́rọ̀ wọn. Èrò ọ̀nà kí alẹ́ alákan mú mi. Èrò ọ̀nà kí alẹ́ alákan.
Ilé wa lẹ dé yìí. Ẹ já wọlé.
Ìyá ń bẹ nílé yóò jìyà o, ìkejì ò máa ráyé wá. Ọ̀rọ̀ yìí wọnú ara wọn ni.
Ní ọ̀tàn.
Mami, ẹ̀jẹ̀. Mami, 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 ló ṣe yín? Ló ṣe yín? Ẹ̀jẹ̀. Mami, ẹ dìde, ẹ dìde.
Ẹ̀jẹ̀ lélẹ́yìí. Ẹ jẹ́ gbé wọn lọ sí hospital.
Hospital báwo? Àlówó, àlówó.
But wọ́n pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu. The next place to take her to is hospital. Ẹ gbàgbé owó. Ẹ wo mọ́mí, your health comes first. Ẹ máa bọ̀, ẹ jẹ́ gbé wọn lọ. No, ẹ má worry, ẹ má worry. Ẹ̀mí yín ló ṣe kókó, mọ́mí. Ẹ jẹ́ lọ sí hospital.
Ah, mọ́mí, ẹ kúlé mà.
Ìjẹ́rìí mi náà.
Yes, Fine ma.
Báwo ni? Kú àtàárọ̀, báwo ni iṣẹ́?
Fine ma, dúpẹ́ ma. Wọ́n sọ fún mi pé ẹ ti wà nílé, ẹ dẹ̀ sọ fún mi pé ẹ ń bọ̀.
Ọkọ mi, mo mọ̀ máa ń pè é. Torí mo mọ̀ pé tí n bá pè é, ó máa fi iṣẹ́ lé, òun máa sáré bọ̀ ní. Mi ì dẹ̀ fẹ́ disturb ẹ̀.
Kò ń sọ̀rọ̀ disturb mọ́mí ṣẹ́rí, next time tó bá ti ń bọ̀, ẹ sọ fún mi nípa ẹ̀fẹ́ wa kí n lè ẹ ṣàmọ̀.
Kò burú, wá jíjọ́ mi máa sọ fún mi.
No problem ma.
Má ní ìjẹ́ kó wọlé jókòó kí tó bẹ̀rẹ̀ wà láti.
Ẹ ọ ti ẹ ti.
Àwọn tí mo bá ẹ sọ ní nípa taṣọ ẹgbẹ́ wa, òun mo fẹ́ wá gbà fún ara mi.
Oh, èyí tẹ́ sọ fún mi ní alẹ́ àná.
Má bínú, mo mọ̀ pálẹ́ àná mo ṣẹ̀ṣẹ̀ sọ fún ẹ. Kì í ṣe pé èmi gan fẹ́ lọ bẹ̀ yẹn o. Tí ò bá ń ṣe pé ọ̀rẹ́ ọ̀rẹ́ mi gangan ló ń ṣe nǹkan. Èmi ò lè like bí woman yẹn ṣe ń ṣe. Àmọ́ ṣe lọ̀rẹ́ mi wo kókó mọ́ mi tó ní à ó ti wá sí ṣíṣe mi rí, àwọn obìnrin yẹn dẹ̀ like mi o, àwọn inú wọn á dùn tá bá jọ lọ o, kóun ti ẹ̀rí hàn fojú jọ o, ẹjọ́ yẹn pọ̀ jù. Mo ní ó dáa, màá raṣọ yín àjọ lọ. Òun ló fi di pé mo ṣẹ̀ṣẹ̀ wá sọ fún ẹ ní last minute, má bínú.
Mọ́mí, kò sí problem, kò sí problem. Tó bá jẹ́ pé ẹ check account yìí ni, ẹ̀yin gan máa ti rí pé mo ti send ẹ̀. Àti alánà tí mo ti rí message yìí ni mo ti tètè send ẹ̀ sí.
Ó tí o.
Bẹ́ẹ̀ ni.
Mi ò wo balance, mi ò wo.
Ẹ check ẹ wá.
O ti send ẹ̀?
Mo ti send ẹ̀.
Ah! Ọmọ mi.
Yes ma.
Wàá ṣorí.
Àmín ma.
Ah! Èjì rẹ, wàá ṣorí rẹ.
Àmín ma.
Iná ò ní tán lọ́wọ́ ẹ̀.
Àmín ma.
Òkè òkè lẹ́yẹ ń fò, òkè òkè láyé títí ẹ.
Àmín ma.
Àyún lọ, àyún bọ̀, òun lọ wọ́n yín ẹnu. Gbogbo ìrìn tó bá rìn báyìí, ó máa máa kórè lọ́nà.
Àmín ma.
O ṣe okú tọ́jú mi o.
Yes ma.
Ọmọ á tọ́jú ìwọ náà.
Àmín ma.
O ṣé, mo dúpẹ́.
Yes ma.
Mi ò mọ̀.
Ẹ ṣe gbogbo àdúrà tẹ́ gbà fún mi, mo appreciate yín. Àdúrà yìí náà ló ń gbé mi ga. Ẹ ṣé gan ni ma. Mọ́mì, ẹ jẹ́ lọ sókè kí n lọ freshen up.
Ó dà.
Màá bá yín.
Ṣé n bá ẹ pọ̀ ọmọ yẹn kó ṣoúnjẹ ẹ sílẹ̀? Ó dà.
Doctor, kí lẹ wí?
You heard me right, Mr. Kehinde. TB ló ń ṣe mọ́mí. Early stage ló dẹ̀ ṣe wà. Ó sì ṣe control. See, all you have to do now is to look for money so that a máa bẹ̀rẹ̀ treatment.
Owó. Ibo mo ti fẹ́ rówó?
You don't have to feel that way when you're with me. After all, owó tó níye àbùkù kan náà. Doctor.
Yes, ma'am.
Please, how much is our bill?
Good. Nǹkan tí mo fẹ́ gbọ́ nìyẹn. Ẹ máa fún yín ní bill treatment wọn nísìn. Á dẹ̀ dákẹ́ tètè lọ clear. Ṣẹ̀gbọ́n mà.
Ìyẹn ò ṣe problem.
Okay.
So please, ẹ fọkàn balẹ̀.
Ẹ ṣé gan ni, mo appreciate. Mo really appreciate you. Ọpẹ́lọpẹ́ yín, ọpẹ́lọpẹ́ Ọlọ́run lára wa. I really appreciate all what you've done for us.
Ẹ wò, kò tọ́pẹ́, à ń dúpẹ́ ara ẹni. Àti pé ẹ̀yin lẹ ọmọ mi, èmi mọ̀ yín dáadáa o. Ṣebí ẹ̀yin ni twin brother ọkọ àfẹ́sọ́nà mi. So that is not a problem at all. Màá máa rí yín, màá tún wá rí mọ́mì náà, màá gbé nǹkan wá fún yín.
No problem ma, no problem ma. Mo really appreciate yín. Mo á ń gbà ládùúrà ni pé ibi tí ẹ ti ń mówó náà kò ní tán bẹ́ẹ̀. Òkè òkè báyìí ni ọwọ́ àfúnni ń gbé, òkè òkè lọ́wọ́ yìí máa wà.
I really appreciate you, ma. Thank you very much.
You're welcome.
Yes, ma.
Please, kẹ́ take care yín, kẹ́ dẹ̀ bá mi take care mommy.
No problem. Ẹ ṣé, ma.
All right. Ó dàbọ̀. Later.
Mr. Kehinde. Mr. Kehinde. Yes, sir. Ẹ dẹ̀ kú ọ̀rọ̀ ìyá, Ọlọ́run á fún wọn lálàáfíà.
Àmín, sir.
Wọ́n dẹ̀ ti clear gbogbo bills yín.
Ah, bẹ́ẹ̀ ni, a ti clear.
So fast.
Ọlá Ọlọ́run.
Ṣe rí irú èèyàn bíi tí yín báyìí la máa ń wá ní hospital wa. Ṣé ti yé yín? Àmọ́ lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wọn lálàáfíà. Ẹsẹ̀ wọn tó fi rìn wọ́n bí ló máa fi rìn jáde padà.
Àmín, sir.
Ṣé ti yé yín? Ẹ jókòó.
Yes, sir. Ìmọ́lẹ̀ láàrin òkun.
Oh, baby, baby. Hello, baby.
Hello, Kọ́ládé. Where are you?
Ah, mi ò sí lọ́fíìsì o. Ó rẹ̀ mí díẹ̀, mo wà ní.
Mo ń bọ̀ nsìn.
Mo ń bọ̀ wá rí mi. Hope no problem.
Wàá rí mi láìpẹ́ yìí.
Okay, no problem, baby. Mo wà lé.
Àfàmàwò márùn ni ò gbọ́dọ̀ sọ àṣírí lọ́rọ̀ yọ inú òkùnkùn lókun gbẹ ta ni ó bá ní tọmọlẹ̀ sí ọ orújú o.
Babe, what's up?
Taiwo. Taiwo.
Níbo ló ti gbọ́ yẹn?
Ó yà ẹ́ lẹ́nu bí mo ṣe mọ̀. Really? Àṣebèjì ni ẹ́? Wait, how can you be this wicked? Who abandoned twin brother ẹ? Your biological mother. Wait, what could they have done? Tó fi dájú tó tó yìí. And by the way, who is that woman tí mo máa ń ra nǹkan lọ fún? Ètò claim pé ìyá ẹ̀ nìyẹn. Who is she?
Pẹ̀lẹ́ o. Túlétúlé. Túlétúlé tọwọ́ bọ òkú ní ojú. O ti túlé débẹ̀. Àbí? Má kí mi o. Ara ẹni kò kí. And by the way, èmi ni wọ́n ń pè ní that woman. Kóró gbá lẹ́nu ẹ̀. Ìwọ máa láì lẹ́kọ̀ọ́ ọmọ pọ̀ bí ọsàn. Èjì rẹ̀.
Yes, ma'am.
You see this lady? This lady. Tójúbọlé mọ bí ọbẹ̀ dùn ní. O ò lè fẹ́ ilé yìí kó kúrò lọ́nà fún mi. Son, I'll talk to you on phone.
Yeah, mom.
Kúrò lọ́nà fún mi.
Babe, wá jókòó jẹ́ ká sọ̀rọ̀.
You know what? Suit yourself.
Tí ẹ ṣì wá jókòó náà, let's talk.
Máa fún mi, máa fún mi lọ́mọ dájú ọmọ. Máa fún mi, máa fún mi lọ́mọ dájú ọmọ. Fún mi lọ́mọ.
Ọkọ̀ ṣe wà ní ọkọ̀ ní sùúrù.
TJ, ní sùúrù náà.
Kí ló ń ṣe
ẹ́? Ṣé mo máa ń ṣe ni? Ní sùúrù.
Àì máa ṣe bíi ti báwo.
Ní wọ́n kọ́ lọ freshen up nù máa bẹ̀.
Ah, kọ́kọ́ máa lọ fleshing up àbí kí ló sọ sí ẹ? Ìwọ ní gbogbo style lé ìbáyìí sìn. Ah, mi ti pọ́n nǹkan tí ò dálé, ó yá sáré lọ.
Mo ń bọ̀.
Àbí kọ́kọ́ wá mẹ́yọ̀ kan fún ẹ bẹ́ẹ̀ yẹn.
Máa bẹ̀ ń bẹ̀ yẹn, má wọ̀.
Àjọ ọmọ ọba má jẹ́ kó pẹ́ ẹjọ́ nítorí Ọlọ́run. Mo ti pọ́n nǹkan lẹ̀ fún ẹ o. Ọmọ òye lọ́mọdé yìí rà ó dẹ̀ máa ń tura ká ní ọmọ òye.
Jọmílójú! What is this? Kí ló lè nínú ilé mi? Kí ló ń ṣe báyìí sí ìwọ ọmọ yìí?
Màmí, kí ló jọ lójú yín náà? Ah, láì ṣọmọdé.
Ah, ó máa ń
Ó yẹ kẹ́ ẹ kanlẹ̀kùn kẹ́ tó wọnú yàrá mi náà.
Ó ga o. Ah, ó máa ń da kápálágbá máa ń ní ohun tí nígbà míì o. Tó bá yá iná dẹ̀ máa bọ́ ọmọ wípé ọmọ ò lẹ́kọ̀ọ́.
Ìwà tẹ́ ń wú yín sí ìwà ọmọ tó nẹ́kọ̀ọ́ ni. Ẹ̀kọ́ já wọnú yàrá láì kanlẹ̀kùn. Wá lọ jẹ́ táìmù tí mò ń kó nǹkan sí fún, tí mò ń kó nǹkan sí fún lẹ́wọ̀lé, báwo ló ṣe máa rí lára ẹ̀?
Ṣé are you insane? Are you normal? Ṣó wà alright? Ṣó wà okay? Sórí ẹ pé? Because tí wọ́n bá jẹ́ ọmọ tó ní làákàyè tí wọ́n gbéra nù ni, wàá mọ̀ pé kò bójúmu kí ọkùnrin máa bàlẹ́ ọmọbìnrin ní abẹ́ ilé àwọn òbí ẹ̀. Ẹ́ ṣó ò lójú tì ní? Àti ẹ̀gbọ́n pọ́mọdé lòun, ìwọ tó tún dàgbà, ó nírònú ni. Ó tún sọ̀rọ̀.
Ẹ má bínú jàre, ṣé ìwà yẹn tó ní làákàyè lẹ́yìn wù yẹn ni? Ẹ já wọlé ni nà án. Ọmọ yín náà dẹ̀ ló ní kí n máa bọ̀, ó máa ń gbádùn òmù ẹ̀ ju ìwé tèmi lọ ni. Ó jẹ́ kí n máa kírun mọ́lé, kí n máa ṣírun mọ́lé, kí n máa fọ̀hún mọ́lé.
Má gbé wọn débẹ̀ jàre, ojú òfin pẹ́ tí.
Will you keep your mouth shut?
Ẹ stop ẹ.
Will you keep your mouth shut?
Ẹ ti ń jẹ́ kí ìyàwó mi ti ju
Ẹ wo, listen to me, ọmọkùnrin. Bó ṣe wà yìí, tí o ò bá mú aṣọ ẹ kó o jáde nínú ilé mi, ọlọ́pàá ń bọ̀ àgbé ẹ, ó dẹ̀ máa tì ẹ́ mọ́lé ni.
Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn fáànà yìí. Tí bá kú
Mo ọlọ́pàá fún ẹ.
ló ṣe mọ́mí ẹ̀ tó ń ṣe báyìí. Ṣé mọ́mí ò mọ̀ pàànà ni mí ni ó ro la náà. Ẹ jẹ́ ń pa ìwé yẹn tí ń jẹ́ káyà máa yà mí máa jà. Ẹ máa gbé tí bá kú sí ibà. Ojú wíńdò lọ máa gbé mi gbà o. Ṣó dáa kí àná yín gbójú wíńdò?
Kò jẹ́ possible.
Impossible. Bọ̀rọ̀ ọlọ́pàá tó sọ yẹn ò rí sí yẹn.
Ọlọ́pàá kankan wà.
Ah, irọ́ o, ah, atẹ́gùn iṣẹ́ wọ̀nyẹn. Fíìmù ni o, atẹ́gùn wà nù táyà. Ah, jẹ́ n tètè pa.
Màmí, ń bọ̀.
Jọ mí lójú. Wá níbẹ̀. Inú wọn ṣe múra. Jọ mí lójú, kí ló ṣe tó wà báyìí? Wọ́n béèrè béèrè láì kí n ṣọkùnrin. Jọ, kí ló fẹ́ káwọn ará àdúgbò máa sọ? Jọ mí lójú, òde jọ nítorí Ọlọ́run, òde jọ mí lójú sí re. Kò jọ mí lójú sí nǹkan ìdùnnú. Kò máa jọ mí lójú sí nǹkan ayọ̀. Ó sì jẹ́ nǹkan tó máa bà mí nínú jẹ́ ni wọ́n ń jọ mí lójú sí. Ẹ́ mo rán ẹ lọ síléèwé, jọ mí lójú. Ó drop out, ó padà sọ̀rọ̀ nípa ìwé mọ́ up till now.
Màmí, mo ti ní kẹ́ má mọ ẹnu ba iléèwé kankan mọ́. Orí mi ò gbéwèé.
Jọ, torí ò bá gbéwèé, sórí ò gbé iṣẹ́ kíkọ́? Àbí ṣé ààrẹ àwọn èèyàn tó jẹ́ pé lóòótọ́ orí wọn ò gbéwèé, ṣùgbọ́n wọ́n kọ́ṣẹ́, wọ́n dẹ̀ fi ń jẹ́ èèyàn láyé? Ẹ́
Iṣẹ́ kíkọ́. Èó mi. Èó mi kí lọ kọ́ṣẹ́, ṣé ẹ̀ ń wá ẹ̀yìn?
Jọ, kí ló rọ̀ tó bá kọ́ṣẹ́? Ṣé bọ́mọbìnrin ni ẹ́? Ó dẹ̀ máa má rí lọ́jọ́ kan. Ihun tó bá kọ́, wàá dẹ̀ máa fi ṣe nǹkan nílé ọkọ ẹ, wàá máa ró nǹkan fi pawọ́ dà. Ẹ́
Màmí, ẹ gbàgbé ẹ. Ẹ wò, mo fẹ́ lọ wo nǹkan tó ṣẹlẹ̀ nígboro. Mo ń bọ̀ jàre. A máa sọ̀rọ̀ létà, màmá ẹ̀.
Jọ mí lójú, jọ mí lójú. Ó dà máa bọ̀ ká tiẹ̀ sọ̀rọ̀ wa tán. Ẹ ó dà, kí ni mo ṣe gan-an? Kí wàá lẹ̀ṣẹ̀ mi gan-an tẹ́ fi tarí irú ọmọ yìí sí mi? Ọlọ́run, kí lẹ̀ṣẹ̀ mi? Kí lẹ̀ṣẹ̀ mi tẹ́ fi fún mi nírú ọmọ yìí báyìí? Kí lẹ̀ṣẹ̀ mi?
Ah, ọ̀gá, ah, ẹ tètè délé ni o, mi ò tiẹ̀ mọ̀ pé ti dé ṣá.
As you can see, mo wà nínú ọ́fíìsì mi.
Ah, ọ̀gá, torí ẹ̀ náà mo ṣe like yín. You're so hardworking. But the only thing tó máa ń disturb mi nísìnyí ni pé ṣé bẹ́ẹ̀ ṣe wà hardworking yìí, iṣẹ́ tí ẹ máa ń relax by, ọ̀gá? Because ó yẹ kí ẹ máa loosen up. Ah, gbogbo àwọn ọkùnrin tí mo mọ̀ tó bá ti ṣiṣẹ́ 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 báyìí, wọ́n á tún kúrò, wọ́n á lọ relax. But ọ̀gá, ẹ ti like iṣẹ́ jù. Eh? Ó yẹ kí ẹ balance ẹ̀, kí social life yín wà báyìí, kí ẹ mọ̀ iṣẹ́, kí gbogbo ẹ̀ lè kó lè balance. No, ẹ understand nǹkan mò ń sọ.
Bó ṣe sọ, àwọn nǹkan ni ẹ̀mí yàtọ̀ sí wọn. I need to work.
Ọ̀gá, nǹkan tí mo mean kan nìyẹn. Ṣé rí nísìnyí báyìí, mo doubt bóyá ẹ tiẹ̀ ní like plan tẹ máa fi ń relax. Tẹ bá ti ṣiṣẹ́ tán báyìí, ilé yá. Ah ah, ẹlòmíì tó bá ti ṣiṣẹ́ tán, wọ́n máa lọ club, wọ́n á pè èèyàn kan, ó yá o, jẹ́ ká relax o. Wọ́n á pè é mọ̀ bóyá obìnrin tó máa tọ́jú wọn bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ yìí.
Èmi dẹ̀kẹ̀rẹ̀, kí ni mò ń fi kíní ṣe? Tí n bá ti ṣiṣẹ́ tán, kí ló tún kù? So ẹ mọ̀, tí bá ti wà lonely bẹ́ẹ̀ yẹn, ẹ lè pè mí, mo lè wá kájọ jáde, kájọ, ẹ mọ̀, gbogbo massage, ẹ mọ̀, gbogbo nǹkan tẹ́ ti fi ṣiṣẹ́ ṣe, máa bá yín massage, ẹ máa take care yín. Ó bẹ́ ṣe ń ṣiṣẹ́ yìí, ó máa ń bother mi. Èmi dẹ̀kẹ̀rẹ̀, kí ni mò ń fara mi ṣe? Lẹ́yìn iṣẹ́ yìí, mi ní anything, mo like láti máa relax, àjọ ẹ get. Ẹ mọ̀ bí nǹkan tí mò ń sọ yé yín, ọ̀gá mi.
Ṣórí, jẹ́ n sọ fún ẹ. Mo ní time tí mo máa fi relax. At the same time, mo dẹ̀ máa enjoy ara mi tí bá fẹ́ enjoy. But for now, mi ò ní chance.
Ọ̀gá mi, mo tiẹ̀ like bẹ́ ṣe sọ pé anytime tẹ fi ń enjoy ara yín. Èmi náà ní time tí mo fi ń enjoy ara mi. Àwọn ohun méjì tó like kó máa enjoy ara wọn. Ẹ imagine pé káwọn méjèèjì jọ wà. Ẹ get nǹkan tó máa jọ máa ṣe. Ẹ àwọn nǹkan tí mò ń try láti sọ fún yín nìyẹn, ká enjoy ara wa. Iṣẹ́ yìí ti pọ̀ jù. Ìyẹn ọ̀gá mi.
Rónkẹ́, máa lọ sọ́fíìsì ẹ̀.
Ọ̀gá, because tẹ bá wà lonely ńgbà mi, tẹ bá mú mi.
Rónkẹ́, go to your office. Má yẹ kí n pè lẹ́ẹ̀mẹ́ta o.
Ìwà ẹ̀dá lè ìmọ́lẹ̀ láàrin òkun o. Àwọn náà sọ padà ọ̀gbun o. Ọ̀rọ̀ yìí òkùnkùn ní, òkùnkùn ní, ọ̀rọ̀ yìí òkùnkùn ní, òkùnkùn ní. Kí ló dé o tó fi rí báyìí o? Ọba ọmọ láàrin ẹ̀kún o, ọba ọmọ láàrin ẹ̀kún o. Gbégún kọ pélé bó ń bá kà gbájá o. Àfàmàwò márùn ni ò gbọ́dọ̀ sọ. Àṣírí lọ̀rọ̀ yọ inú òkùnkùn lókun gbẹ. Ta ni ó bá ní tọmọlẹ̀ sí ọ? Orújú o, kò yé mi. Ẹ̀yin àgbààgbà, ẹ má jẹ́ ó bàjẹ́. Àṣírí ni ọ. Ojú ọ̀run ọ̀ máa funfun tán. Ìmọ́lẹ̀ láàrin òkun ọ. Eléyìí màmá ga àṣírí ni ọ. Àṣẹ
Kí ló dé tí Fọlákẹ́ ń ṣe báyìí náà? Why is she rejecting my call? Níbo ni ìpàdé ọlọ́jà àti àsínwín? Àbí? Ibo ni òun àti ìkejì mi ti pàdé? 'Cause mi ò understand.
Ẹ pẹ̀lẹ́ màmí.
Ibo ni yóò ti mọ ọmọbìnrin tó sanwó rẹ̀ sí báyìí? Ó tó fẹ̀yẹ pọ̀.
Mi ò mọ̀ rí o. Ṣùgbọ́n ó dà pé ó mọ Táíwò. In fact, ìgbà tó rí mi, ó rò bí Táíwò lòun rí. Not until ìgbà tí èmi àti ẹ̀ tó sọ̀rọ̀ kí ọ̀rọ̀ tó wọnú ara wọn. Ìgbà yẹn ló tó mọ̀ pé mi ò kí ń ṣe Táíwò.
Ẹ káàárọ̀ ma. Báwo lára yín? Ó ti ẹ̀ dá, ojú yín ti wálẹ̀.
O ṣé òkú ìtọ́jú mi, òkú ìnáwó, òkú ìnára o, ò ní nìkan ṣayé ẹ̀.
Àmín ma, àmín.
Àmín.
Mo bá yín gbé eléyìí wá.
Ládùúgbò gbogbo ìnáwó tó ṣe, ó tún lọ ṣènáwó mi, ó ti pọ̀ jù.
Ẹ wo mọ́mí, beverages nìkan ló wà níbí báyìí. Tẹ́ bá ti ṣe tán sí, kẹ́ mu tíì kẹ́ fi lògùn yín, ó mo ṣe bá yín gbé wá.
O ṣé. Ń gbọ́ ọmọ Táíwò.
He's my fiancé. Ọkọ àfẹ́sọ́nà mi ni Táíwò. Ìyàlẹ́nu gbáà ló jẹ́ fún mi. Táíwò never said anything about being a twin. In fact, ẹlòmíì ló introduce sí mi as ìyá tó bí lọ́mọ.
Àbúrò mi nìyẹn.
Ah, but how come? Ah, àwọn náà Sọ anything fún mi. Àwọn náà kàn play along. Wọ́n sọ pé àwọn kọ́ làwọn bí Táíwò.
Ibi tí mo bá ara mi nìyẹn, ẹni tí ò gba kádàrá rẹ̀ á gbà kó dúró. Ẹ ṣé, mo dúpẹ́.
I really don't know what went wrong with Taiwo. Me understand.
Mr. Kehinde Ajagbe.
Yes, sir.
You have a very good credentials here.
Thank you very much, sir.
I'm sorry we won't be able to hire you now.
Kí ló ṣẹlẹ̀, sir? Why, sir? Èyí náà lẹ ní pé mo ní good CV.
Yeah, you have good CV and your results are fine, but owó tó máa fẹ́ gbà lílé san.
Ah, yes, sir. Tó bá jẹ́ tówó kékeré lówó, any amount ẹ bá fún mi, at least for now, kí n tẹ̀ máa bá yín ṣiṣẹ́, máa manage ẹ̀.
Calm down. Mo mọ bó ṣe ń feel, máa pè ẹ́, má worry, gbà, máa get back to you.
Yes, sir.
Máa pè ẹ́. Gbọ́.
Ẹ try to consider.
Máa pè ẹ́, mo máa consider, máa pè ẹ́.
Yes, sir.
Mo ní o máa lọ náà, a máa pè ẹ́. Máa lọ. Mo ti ní a máa pè ẹ́. Your result is fine, a máa pè ẹ́.
Yes, sir.
Go. We are going to get back to you.
Ah, Kenny, báwo ni? Ah, o ò lọ bí iṣẹ́ ni? Wọ́n ò fún mi iṣẹ́ o. Ah, wọ́n ò fún ẹ iṣẹ́. Kí ló ní ó ṣẹlẹ̀? Ṣé bí result ẹ wà òkè? O Táíwò, wọ́n ò fún mi iṣẹ́ náà o. Wọ́n ní mo ti wà too qualified. Mo tẹ̀ sọ fún ọ ní pé okay o, fine. Ẹ tiẹ̀ fún mi ní anything tẹ́ bá lè fún mi kí n tẹ̀ kọ́kọ́ fi bẹ̀rẹ̀ and as time goes on, a máa sọ̀rọ̀ nípa how to increase my salary. Wọ́n ní ó ti ò rárá o, wọ́n tiẹ̀ ní máa yóò tẹ̀ jẹ́ kí n bẹ̀bẹ̀, kò jẹ́ kí n ṣe, ó kàn ní kí n bọ́ta kúrò ní ọ́fíìsì òun. Ah, irú ọ̀rọ̀ wo nìyẹn? Result ẹ̀ dáa ju kọ́ fún ẹ níṣẹ́ lọ. Mi ò understand. Ẹ ká tẹ̀ ní pé òkè tèmi ẹ result tèmi o, à ń bẹ Ọlọ́run ká tẹ̀ rí iṣẹ́ torí irú result táwa ní. Èwo tó wà ní result tiẹ̀? Mo mọ̀ pé excellent ní ẹ now, you are very brilliant now. Oh, Taiwo, I think the best thing for us to do is just to go look for an handwork, at least ká lọ wáṣẹ́ ọwọ́. Wọ́n sọ pé àtẹ́lẹ̀ ọwọ́ ẹni kò kí ń tọ́ni jẹ. Tá a bá bẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́ ọwọ́, I'm 100% sure pé tá a bá sáré sọ́tún, tá a bá sáré sósì, we could be able to gather things and help ourselves and our mother. Iṣẹ́ ọwọ́. Ṣáwa kọ́ṣẹ́ ni. Tá a bá bẹ̀rẹ̀ iṣẹ́ ọwọ́, tá a bá sáré tọ̀sùn, tá a sáré sósì, with our two legs, nǹkan tá a bá rí, a lè fi help parents wa, especially àwa gan fúnra wa tá à ń come up. Iṣẹ́ ọwọ́.
Táyé lolú.
Ìyá àbèjì.
Èjìrò yìí láti.
Yes, ma.
Èjìrò yìí láti.
Ìyá àbèjì.
Ọmọ ọmọ. Ó yá, gbé yẹn kó, gbé yẹn kó, gbé yẹn kó. Ó yá, gbà, gbélé ìsẹnu ẹ̀.
Apẹ̀rẹ̀. Ṣé kí n bá yín fọ̀ ni?
Ó tí o máa pọn mi sínú ẹ̀.
Ìyá àbèjì. Omi yìí ń ṣòfò.
Ẹ òfò lómi ẹ̀fọ́ ń ṣe. Ah, ọmọ Kẹ́hìndé.
Ìyá àbèjì.
Níbo ló ń gbẹ́rù ọwọ́ ẹ lọ?
Ẹrù ògo mi leléyìí, mò ń gbé lọ sókè.
Ẹrù ògo?
Bẹ́ẹ̀ ni, ìyá àbèjì.
Òun gbé lọ sókè.
Bẹ́ẹ̀ ni.
Ẹrù tó pè lẹ́rù ògo tó ń gbé lọ òkè yìí ó fúyẹ́. Gbélẹ̀. Àní kò gbélẹ̀. Ẹ̀hẹ́n. Òkúta tó wà lẹ́gbẹ̀ẹ́ ó yá, gbé sínú ẹrù.
Màámi, ẹrù yìí wúwo.
Ó wúwo. Ẹrù ògo gbọ́dọ̀ wúwo ni. Ẹrù ògo kì í fúyẹ́. Èyí tí wọ́n gbé dání tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn ó fúyẹ́. Ó rí pé ó ti wúwo ń sìn, ìyàtọ̀ ti wà nú ẹ̀. Ó yá, gbé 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 gbé, ó yá, gbé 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 sókè, gbé sókè, ẹrù ògo ni, gbé sókè. Bó ṣe wúwo yẹn ló dáa. Ẹ pẹ̀lẹ́, gbé gbé, ẹrù ògo gbọ́dọ̀ wúwo ni, kò gbọ́dọ̀ fúyẹ́. Ó yá.
Táíwò, bẹ́ẹ̀ mi ṣe lálàá tèmi nìyẹn o. Kẹ́hìndé, ṣé o dẹ̀ rò pé ọ̀rọ̀ ìyá àbèjì ó ṣe ń fura sí báyìí? Báwo ni ìyá èèyàn ṣe máa fi òkúta sínú ẹrù èèyàn? Ó wá gbé àpẹẹrẹ fẹ́mi, èmi ọmọ wọn, kémi fi lọ máa pọn mi. Ṣé àpẹẹrẹ ló yẹ kó gbé fẹ́mi àbí bucket? Who does that? Aláyé ò yé mi. Kí ni òye bẹ́ẹ̀? Ṣé kò wá glaring sí ẹni pé bí ìyá àbèjì ṣe ń lò wá kọ́lé ẹ̀kọ́ máa lò wá? Wọn ò fẹ́ progress àwọn méjèèjì. Ah, no wonder. No wonder tá wáṣẹ́ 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 tá rí. Ṣé ìdùnnú tí wọ́n ní kí àwa máa lówó ni? Kò ń ṣe ìdùnnú wọn. Àbí ṣé ìdùnnú wọn ni pé condition tá wà yìí ká máa bá lọ bẹ́ẹ̀? Èmi ò sure pé ìyá àbèjì gan like bá ẹ wà yìí. Torí tá a bá ní owó gan, tá a bá ní owó, a máa fi tọ́jú wọn náà ni. Kẹ́hìndé, mo fẹ́ kí èmi àti ẹ lọ bá ìyá àbèjì, kó tú okùn tó fi sí wa lọ́rùn, kó tú kúrò lọ́rùn wa, kó lè jẹ́ ká rí ògo wa lò. Rárá o, rárá o, èmi ò lọ́wọ́ sí yẹn o. Etí wo ló fẹ́ bá a gbọ́? Etí wo ló fẹ́ bá a gbọ́? Ká lọ confront ìyá tó bí wa lọ́mọ. Kò possible now, Táíwò, kò possible. Wo nǹkan tèmi mọ̀ ẹ́ pé a lè ṣe ni pé a máa lọ bá àbúrò wọn, a máa rojọ́ fàbúrò wọn. Nǹkan tó bá sọ àti bó bá ṣe rí sí ló máa jẹ́ káà náà mọ next step tá a máa take. Oh, anyhow, kí solution ṣáà ti wà ní o, cause me, èmi o, Táíwò, I cannot continue like this. Kí solution ti wà ní kókó fèmí. Anybody tá a bá fẹ́ lọ bá ní ká lọ bá. Kẹ́mi ṣáà ti lówó, kí n ti gbé ilé ayé ṣe ohun rere. Àjẹ́bẹ̀ màá bẹ́ orí ìyá àbèjì sógun. Ah, Táíwò, lẹ́nu ẹ̀. Ah ah, Táíwò, kí ló tiẹ̀ máa ń ṣe ẹ̀ máa tiẹ̀ ń bọ̀ lọ́nà, ìwọ dẹ̀ ń bẹ́ síwájú, kí ló ṣe é náà? Ṣé bíbí kan la ti ń bọ̀? Mi ń bẹ́ lọ wájú. Ṣèbílẹ̀ náà láti dé yìí. Ẹ kí ló tún kù? Kí ló tún kù? Ṣèbí wo bóyá ń bá mi sọ̀rọ̀. Ṣèbílẹ̀ náà láti dé yìí. Ìbínú ẹ̀ ti máa ń pọ̀ jù o. Ó yá, jẹ́ ká wọnú ilé lọ. Èmi ò wọlé o. Bíbá mo fẹ́ jókòó sí. Tó bá ti wọnú ilé, màá jókòó sí bíbá.
Mo sọ náà pé mò ń gbọ́ àwọn ètò rẹ̀. Níbo lẹ wá lọ látàárọ̀? Mo ti ń wá yín kiri.
Màámi, a lọ wáṣẹ́ ni.
Ẹ lọ wáṣẹ́?
Bẹ́ẹ̀ ni, màámi.
Látàárọ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń bọ̀ nísìnyí. Ẹ
Má tọ̀ wọn, ẹ wáṣẹ́ lọ. Ẹ wo, ẹ tẹ̀ dúró ná. Kí ló tẹ̀ ń béèrè ibi tá lọ? Kí ló kàn yín pẹ̀lú ibi tá lọ? Èwo ni ibo la ti ń bọ̀, ibo la ń lọ? Èwo ni ẹ wo ẹ fẹ̀mí lẹ́jàre. Táíwò.
Táíwò.
Táíwò. Màámi, ẹ wò, ẹ má dá lóhùn, a lọ wáṣẹ́ ni. Ṣé oúnjẹ wà nílé ṣá?
Ẹ mọ̀ pé màá ti ṣe oúnjẹ lẹ̀.
Èmi ò fún oúnjẹ ṣeré.
Ẹ̀yin jẹ́.
Alẹ́ ọjọ́ yẹn ni Táíwò kúrò nílé. Nǹkan tó funny sí mi ni pé kò tó 2 weeks tí Táíwò kúrò nílé, everything change fún. Táíwò ní ilé, ó ní iṣẹ́, everything bẹ̀rẹ̀ sí smooth fún.
Ó ga o. Ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀dá á sọ wípé ẹ̀dá pàtó. But no matter what, ìyá ẹni ó ń ṣe ní ìyá ẹni.
Yes, mo sọ fún un, I told him.
But there's something off because kò yé mi. How come tó ṣe wá jẹ́ wípé ìgbà tó lówó lọ́wọ́ tán ni ó wá change? Àbí Ṣé ilẹ̀ ò lọ bá ni?
Ah, mo lọ bá o. I went to him. In fact, àtìgbà tí ìyá àbèjì ti wà ń bí báyìí ni mo ti lọ sọ́dọ̀ ẹ̀. Ó sọ pé rárá o, òun ò lè ran ìyá àbèjì lọ́wọ́. Like ìyá tó bí àwa méjèèjì, òun ò lè ràn án lọ́wọ́. Mo lọ bá severally, ó ní kò sí nǹkan tóun lè ṣe sí. Èmi dẹ̀ mọ̀ pé Táíwò ní owó dání. Èmi mọ̀.
Okay, I think I know how to handle this whole situation.
Please do.
Mo mọ nǹkan tí mo máa ṣe.
Please do.
Òun náà ló ń pè mí.
Oh, you can pick it. Pick it.
No, kò sí nǹkan tí mo fẹ́ wá máa bá a sọ lórí fóònù. Àti pé àtàárọ̀ ló ti ń pè mí. Ojú lọ̀rọ̀ wà. I need to see him.
No problem.
All right, thank you for your time, Kehinde.
Thank you very much. I appreciate.
Ìfẹ́ rí wọn, kìfẹ́ gbọ́rọ̀ wọn. Èrò ọ̀nà kí alẹ́ alákan mú mi. Èrò ọ̀nà.
Rónkẹ́. Rónkẹ́. Rónkẹ́.
Kí ni?
Ah, ṣé o fẹ́ fojú bọ́ aṣọ lára ọ̀gá ni?
Janet. Ah, I love that man. Ah, ṣùgbọ́n each time tí bá ti rí ọ̀gá báyìí, mi ò ní lè control ara mi. I'm serious o, mo kàn máa ń try ni o.
Wo, àánú ò ṣe mí. Jẹ́ kí Fọlákẹ́ gbá ẹ mú. Iṣẹ́ ẹ̀ tán nílé iṣẹ́ yìí nìyẹn.
Kí ni? Wo, Fọlákẹ́ ò lè ṣe nǹkan kan fún mi. Àti pé obìnrin ni Fọlákẹ́, obìnrin lèmi náà. Jọ, tí ẹ dúró ná, ṣé tí èmi àti Fọlákẹ́ tá bá jọ dúró báyìí, ṣó dáa tó mi ni?
Mo like ẹ gan. Ó máa ń pọ́nra ilé gidi gan. Jẹ́ wá sọ fún ẹ. Àlá tí ò lè ṣẹ, òun ló ń lá.
Meaning?
Jẹ́ wá sọ fún ẹ nǹkan. Ṣó mọ̀ pé ìyá ọ̀gá lolùdarí ọ̀gá?
Já mi tán.
Sórí ibi tí ìyá ọ̀gá bá fi ọwọ́ ọ̀gá sí, òun ló ń gbé o. Nítorí ẹ ní Fọlákẹ́ ṣe máa ń tọ́jú ìyá ọ̀gá lójú méjèèjì.
Ẹ ah, kò sábúrò. Ẹni tó bá máa jẹ oyin inú àpáta kì í wẹnu àáké. I will give it a try.
Omi ìkíní nǹkan o.
Ṣé o pé rí ni mò ń ṣe ni? Mo ní mo like ọ̀gá, mo mean business bàjẹ́. Ah.
Mo fọlọ́run ṣọ́ ẹ o.
Kí ló dé tí o fẹ́ rí o? Àbẹ̀rí kí ló dé náà? Màmá ń bẹ lórí dùbúlẹ̀.
Àwẹ̀, ṣo máa gbé mọ́tò tiẹ̀ ni àbí kájọ wọ mọ́tò ti tèmi? Èwo ló máa ṣe ní méjèèjì? Alpha, kí ló ṣe ẹ́ náà? Mo ní ṣo fẹ́ mú pẹ̀lú mọ́tò mi ni àbí wàá gbé mọ́tò ẹ̀ máa tẹ̀lé mi?
FM. FM. Mo ti ń pe Fọlákẹ́ láti bí ọjọ́ 3 sí. Ìgbà míì kí nọ́mbà ẹ̀ lọ kó má pick ẹ̀. Ìgbà míì kó sọ switch off, mi ò understand.
But mo rí Fọlákẹ́ àti twin brother ẹ̀ náà níwájú hospital.
Fọlákẹ́.
Èmi lọ kí àǹtí mi ní hospital. Mo rí wọn wájú hospital, wọn jọ ń gist. But ṣé mo sọ pé ò fẹ́ kó mọ̀ pé twin ni?
Ṣé kàn ṣe pọ̀ rí yín ṣá?
Ọ ìgbà tí mi tẹ ọkọ yìí, mo rò pé wọ́n ni. But tí mo ṣe rí dressing ẹ̀, this one no fit be you. Ìgbà tí òye ti jẹ́wọ́, kí ni mo fẹ́ máa lọ bá fún? I didn't go to meet him, I just went my way. But ṣó ti padà sọ fún Fọlákẹ́ pé twin ni ẹ ni? Have you told her?
Ẹ̀gbọ́n, a ní lè lọ síbi tá a fẹ́ lọ ẹ̀ mọ́.
Àbó máa affect wa now.
A máa reschedule ẹ̀ máa wò.
Kí ló máa ń ṣe àwọn boys wa? Tí change díẹ̀ bá ti wà lọ́wọ́ wọn báyìí, ìgbéraga ti bẹ̀rẹ̀. Ìwọ o change schedule meeting nítorí ọ̀rọ̀ obìnrin. Kí ni kémi wá ṣe? Èmi tí mo ti change gbogbo schedule tèmi. Padà sọ́fíìsì nìyẹn.
Hello?
Hello rẹ. Ẹ mo ti múra tán. Má bínú, mo má bínú, má bínú, má bínú. Mo ti múra tán. Ṣùgbọ́n pé ńgbà tí a bá raṣọ, mo dẹ̀ wò pé tí yóò bá dress heavy, kíyàn tiẹ̀ lo jewelry, everything yín pẹpẹ díẹ̀. Àmọ́ dé ẹ̀yìn set tí mo fẹ́ lò ní mo kọ̀ dẹ̀ ń wá nulẹ̀ látẹ̀ǹkan. Mi ì sọ pé mi ì lè lò míì, but mo dà mò ń bọ̀, má bá yín, má bá yín. A ní màá bá yín sẹ́ ẹ̀ ṣì máa ẹ. Okay, no problem. Máa gbà mí lọ́wọ́ mi, kó má gbọ́dọ̀ jẹ́ nǹkan tí mo rò kẹ́. Ah. Hey, mo dáràn. Kó má gbọ́dọ̀ jẹ́ nǹkan tí mò ń rò ó, switch off. Ọmọ yìí má máa lọ fling jewelry mi. Ha. Ha, mo bá lọ rí jèbù, mo dáràn. Hey, ẹ gbà mí. Ah, kò má gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Jewelry owó iyebíye. Hey, ọmọ yìí máa pa mí, mo dáràn, àpótí ilé dáa o. Ọlọ́run, kí ni mo ṣe? Eh? Kí ni mo ṣe lọ́wọ́ ọmọ yìí báyìí? Ha, ẹ gbà mí. Number is not reachable. Ẹ ó dá, kí ni mo fẹ́? Mo fẹ́ wá sí ọmọ tá a mọ̀ lé ọ̀rẹ́ ẹ̀ tá a mọ̀ bí kankan tó ń wọ̀. Ẹ́ ha, jọ mí lójú máa pa mí, mo ríre. Ha.
Ó ga.
Àlàyé báwa ṣe máa sọ ilé ìdánwò.
Solo. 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 Góòlù lélẹ́yìí. Ó bá gbọ́ góòlù, èèyàn adé góòlù. À, ń bolo ti rí góòlù?
Mo ti fẹ́ rí ìjọ̀dọ̀ mọ́mí náà sọ̀rọ̀. Ṣé báwọn máa gbé irinṣẹ́ ògùn sọ̀rọ̀?
À, irinṣẹ́ ògùn kan lélẹ́yìí o. Góòlù ló ń pe léyìí o, kò ń tọba ní kòrò. Mọ́mí ẹ̀ ń bo géṣe o. À, ṣé mọ́ àwọn ọ̀rẹ́ mọ́mí ẹ̀ ṣọ́ ń tajà ní Balógun àbọ̀ ń tajà ní kọ́tà? Tálàṣẹ ọlọ́ra ọ̀rẹ́ mọ́mí ẹ̀ ni. À, ọlọ́mọ ẹ̀ tí mọ́mí ẹ̀ ṣoge kú fi sẹ́lọ̀ Ọbásanjọ́.
Tó bá ṣe wọ́n ṣe náà nìyẹn o. Tó bá dẹ̀ pa wọ́n, á jẹ́ pé nǹkan tí wọ́n mọ̀ jẹ́ náà ló pa wọ́n nìyẹn.
Ẹ̀ èyí tó dẹ̀ gbé ìjà à wà ó mọ̀ pé góòlù yìí wúwo lọ́wọ́ ni. Bí bá ní kí n wò tí mo rántí ìgbà tèmi àtàwọn onígà mi jọ máa ń ṣiṣẹ́, tí mo rántí ìgbà tèmi àtàwọn adé góòlù jọ wà, àwọn iv gold, àwọn àrí gold ní Àbújá àgbàdájọ wà. Bí bá ní kí n fọwọ́ wọn kíní ó kéré, ó máa wọn 40.
Ṣé 40,000?
Ló ṣí ẹ, wọ́n máa ṣe bí àṣẹ ojú wa pẹ̀lú mi ti pẹ́. 40 gram mo ń sọ, 40 gram bó dẹ̀ ṣe wà ẹ́ sìn. Ṣé o mọ̀ ìtọ́ ń ta gíráàmù sí i? Gíráàmù ti wà bí 110. Wàá wo 40 gram. Ah, owó nìyí o.
Mílímílí nìyẹn o.
Káyí máa pè ní mílímílí kò dáa. Ah, lójú àsè tó bá pè mílí ó máa tètè yé. Tó bá fẹ́ pè mílí wàá sọ pé mítà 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 lówó yìí máa pọ̀ ọlọ́run ẹlẹ́dà. Tí bá kàn wò sùsù fún kan tó kò tó ìfẹ̀yìntì jẹ́ ká sẹ́kùn máa fẹ́ sí mi kí n kàn pé adé góòlù alpha mo ní 40 gram, iv gold àní mo ní 40 gram, àrí gold làbújá àní mo ní 40 gram. Ọba sọ mítà fún mi. Torí èmi àti ọ̀sẹ̀ 3 àní ṣiṣẹ́. Àmọ́ lọ wá lọ́lọ́ tó dáa.
Klọ́ọ̀bù yá.
Klọ́ọ̀bù bá wo owó ayé olóṣìwò nìyẹn. Ọmọ á lọ dọtí nù.
Àmọ́ ṣayé náà ni.
Máma jáyé bí àwọn ọmọ yahoo, jáyé bí lókà. Ó ti yẹ lókà tó bá ṣẹ̀ṣẹ̀ gbowó lọ́lọ́ ló máa wà. Àmọ́ wà á nù lọ́lọ́. Àmọ́ ṣáájú bèbò rí.
Owó yóò ní tètè tán. Ká lọ ṣayé, ká lọ klọ́ọ̀bù yá wà ń bẹ̀ náà.
Ṣé pátọ́nà tán ni ẹni kí ló ń ṣe ẹ̀? Kó tètè tán, kó tún lọ ṣiṣẹ́ mi. A ní ká wà á nù lọ́lọ́. A máa da dúfè borí, a máa ọ̀dà, a máa pe kíchìn. Àáfà ilẹ̀ ní kíchìn, ẹ ṣe rice, ẹ ṣe turkey, ẹ ṣe pando pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí. Ó ti yẹ, àwa kọtí púpọ̀ síta, àákógbó púpọ̀ síta, a máa fàgbó jẹun, fàgbó jẹ, fàgbó jẹ. Ọlọ́run Ìsúkè ìsúkè àwọn ọmọ wèrè ó tún kébi délẹ̀.
Ìsúkè ìyá nìyẹn.
Ọlọ́run ayẹ̀ kò parí.
Jọmílójú, bọ́ síbí. Bọ́ síbí jọ àbúrò bí àwọn ọba ìṣeré ni jewelry mi dà.
Jewelry. Mi mọ jewelry.
Ó mọ kí ni? Chain mi tó gbé dà? Chain mi tó gbé nínú yàrá mi dà?
Mi ì gbé chain kankan, jewelry chain.
Àbí àbúrò bóyá mò ń bá ìṣeré ni. Come here. Jùlọ jùlọ bóyá mò ń bá sit down here.
Jewelry mi dà? Ta ló gbé fún? Ta ló ta fún? Jewelry gbígbé yóò owó ọmọ kiri.
Màá ní ẹ̀mí ìgbé.
Jewelry yóò gbé kiri. Wọ́n máa ṣe é léṣe fún mi jewelry mi.
Mi ìgbé jewelry náà.
Ó gbé jewelry Bẹ́ẹ̀ wọ́n ní kó fi é sílẹ̀.
Máa lé sílẹ̀ náà, mi ìgbé.
Jewelry mi dà? Jewelry mi dà? Ah! Àpótí dà àtà ọmọ kékeré jewelry. Bọ́lọ̀ lọ, bọ́lọ̀ lọ. Máa yọ imú ẹ sílẹ̀. Jewelry mi dà?
Mo ti sọ fún yín, mi ìgbé jewelry kankan.
Ó gbé jewelry wo? Ó ń jalè nínú ilé. Ẹ́ jewelry mi dà?
Màmá mi ìgbé jewelry kankan.
Ó gbé jewelry wo? Ó gbé jewelry wo? Ó lọ ta jewelry mi. Ebi ó lọ ta jewelry mi àbí? Ó lọ ta chain mi. Ah, mo gbé, kí ni mo ṣe fún ọmọ yìí? Kí ni mo ṣe? Where are you going?
Mi ìgbé jewelry kankan.
Ó gbé! Èmi àti ẹnìkan làwọn àdúlé yìí, ó gbé, ìwọ ló gbé. Where is it? Who did you sell it to?
Mi ẹ ti gbé síbòmí ẹ lọ wọlé dàbí.
Àbí kan ṣe ẹ̀dì?
Ó kàn lọ oògùn ni kí n dẹ̀ mọ̀ kí n má jẹ́ kó jáde. Àbírú ayé wo ni mo wá wáyé? Mi ò rí Kẹ́hìndé látànà. Ẹ́ oògùn ló lóun fẹ́ lọ bá mi rà. Ah, mo ti wá dáràn báyìí.
Mọ́mì, bí time wo lẹ rán lógún?
Ìgbà tó rí i pé nǹkan yẹn tún bẹ̀rẹ̀ pẹ̀lú mi ni ló fi wò pé kóun sáré lọ bá mi rògùn wa nǹkan bí aago 8 alẹ́ ni. Nígbà tá aago 9 lọ lù tí mi ò rọ́mọ mi, mo ní kí ló ṣẹlẹ̀? 10 lọ lù, ìyẹn ló mẹ́mi náà bẹ́ síta pé kí n lọ wò ó nílé ológun tó ti lóun lọ rògùn. Mo dọ́dọ̀ ológun, ológun ló ti wá rògùn, ó ti kúrò lọ́dọ̀ òun. Ah, bó lọ́mọ mi wá gbà lọ bí mo ṣe padà bọ̀ nílé, mo rógùn níbi tó gbé jábọ́ sí. Ẹ́ ibẹ̀ ni mo ti mọ̀ pé nǹkan ti ṣe mí, nǹkan ti ṣe mí, ó ti ṣe ọmọ mi. Láti àná mi ò fojú mi rí ọmọ mi. Ọmọ mi ò kẹ́gbẹ́kẹ́gbẹ́, kò lọ́rẹ̀ẹ́, kò lẹ́nì kankan tó ń wá lọ, wọ́n ń wá wá. Èmi àti ẹ̀ náà lájọ ń wára wa kiri, àjọ ń wọ́ra wa káàkiri ibikíbi náà ni. Kí dẹ̀ mọ̀ kí má ràn ọmọ mi lógun, kí má ní Ọlọ́run ògùn wa. Ẹ́ àbúrò ráyé mi báyìí.
Mọ́mì.
Táíwò, ìwọ ló ní kó jí mi gbé.
Ọ̀gbẹ́ni wa ó fẹ́ kú ṣá. Aláyé tiwa ni wọ́n larúkọ mọ́ lórí.
Ó bàjẹ́ ilẹ̀ pẹ́pẹ́. Tó bá ṣe bí wèrè, màá sórí ẹ̀ kalẹ̀ ni.
Ẹ̀yin guys, ẹ filẹ̀. Kenny, ilé ládìẹ ọtí níyì o, tó bá dé tàǹkọ. Wá, wọ́n lè bí àwọn méjì ńgbà kan náà, we fit be twins o, bọ̀dẹ́ ń jẹ́ kó yẹ ẹni pé kí ni o, mo jájú ẹ lọ, mo mọ̀wé jù ẹ lọ, mo mọ̀nà jù ẹ lọ. Níbí ìbálẹ̀ mi, wàá dilẹ̀. Ha! Wá, you become a pain in my heart. Òun dóoru mú mi. Òun múnú bí mi.
Ah, Táíwò, kò rí bẹ́ẹ̀. Ìwọ ló ní kí n jìnnà sí ẹ, mo dẹ̀ ti jìnnà sí ẹ. O ṣáà rí mi ní sàkání ẹ mọ́.
Ìwọ ò dóoru mú mi. Ìwọ ò dọ́dọ̀ mi. Ó yá, kí ni wọ́n ń ṣe pẹ̀lú Fọlákẹ́? Kí ni wọ́n ń ṣe pẹ̀lú girlfriend tèmi? Ó yẹ kí n dá mi iṣẹ́ lórí. Are you mad?
Táíwò, you are getting me wrong. Mi ò lọ bá fiancé ẹ, mi ò lọ bá fiancé ẹ. Òun ló wá bá mi, òun ló wá bá mi, mi ò parọ́. Táíwò, trust me, trust me.
Ó wò bóyá èmi nìwọ. Ṣé ìwọ sọ fún ní pé kejì mi ni ẹ́?
Ah, tó bá jẹ́ ẹni mo sọ fún. Mo sọ fún ní pé twins ni wà, mo sọ fún pé twins ni wà, mi ò ṣe fiancé ẹ, mo sọ fún.
Wá Kenny, èmi ò ráyè ẹjọ́ wẹ́wẹ́ o. Tó bá dọ̀hùn, o máa lọ máa explain fún bàbá God kí ikú tó pa ẹ́.
Ah, Táíwò, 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 please, má pa mí, Táíwò jọ̀ọ́. Táíwò jọ̀ọ́ má pa mí, Táíwò jọ̀ọ́ má pa mí, Táíwò please, please Táíwò.
Hello baby.
Hello, Kolade. Please don't harm him.
Ah, kí ló mean?
You and I both know what I'm talking about. Remember, he's your twin.
Talking that báwo, why wetin you dey talk?
Táíwò, please, please, èjìrẹ́ mi, please.
Panu mọ́.
Ṣé ohun tó ṣe látàná yìí dá? Kẹ́hìndé, ó tiẹ̀ dá.
Mọ́mì.
Ọkàn mi balẹ̀ díẹ̀ porí bá sọ̀rọ̀.
Ẹ fi ọkàn yín balẹ̀.
Ṣé o ti rí bá sọ̀rọ̀? Kí ló ló ṣẹlẹ̀?
Òun kọ́ ni mo bá sọ̀rọ̀, but ó wà òkè.
Ayé mi, mo ló ń bá sọ̀rọ̀ ní. Mo rò pé ọmọ mi ló ń bá sọ̀rọ̀, bó ni mo fẹ́ wọ́ ọmọ mi sí?
Mọ́mí, a ní kẹ́ ẹ fọkàn balẹ̀. Ẹ fi ọkàn balẹ̀.
Mo ti bọ̀.
Ẹ máa rọ́mọ yín.
Mo dáràn. Ayé mi o, bó ni mo máa rù gbà? Níbo ni mo fẹ́ rù gbà?
Ìyá Ìbejì.
Ọkọ mi.
Mo ṣe gbàgbé pé bí èèyàn bá fojú àná wò kú, ẹbọra bò láṣọ ni.
Bẹ́ẹ̀ ni.
Táíwò máa ti di nǹkan míì, ó máa ti dìdàkudà, kò máa lóhùn pa mí. Táíwò ti nawọ́ ọ̀bọ sí mi báyìí. Ọpẹ́lọpẹ́ kọ́ọ̀lù tó wọlé sórí fóònù ẹ̀, ó ti fẹ́ pa mí.
Ìbọn, ẹ jọ̀ọ́, mo dáràn, ayé mi ò. Níbo ni Táíwò ti rí bọ̀? Ẹ́?
Màámi, ẹ̀ ń béèrè ibo ni olówó ti ríbọn.
Yé.
Ó kò dà pé kí a máa béèrè ni pé ibo ni Adélébọ̀ ti gbé oyún wá. Màámi, ẹ ṣáà jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Fọlákẹ́ tó pèsè àsìkò. Kọ́ọ̀lù Fọlákẹ́ tó wọlé ni ò jẹ́ kí Táíwò yìnbọn sí mi o.
Ah, o ṣé Fọlákẹ́, mo dúpẹ́ o. O ṣé ìyàwó mi, o ṣé, mo dúpẹ́. Ọlọ́run bá mi dúró tì ẹ́. Ṣùgbọ́n báwo ló ṣe mọ̀ pé Táíwò ló jí Kẹ́hìndé gbé?
Mọ́mì, ẹ má gbàgbé pé ọkọ àfẹ́sọ́nà mi ni Kọ́ládé. Mo mọ̀ bẹ́ẹ̀ ni mo wó. In fact, kò sí nǹkan tí Kọ́ládé fẹ́ ṣe tí mi ò mọ̀ nípa ẹ̀. Kẹ̀dẹ̀ máa wá wò ó, mo máa ń bá a sọ̀rọ̀, ó máa ń gbọ́ sí mi lẹ́nu. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká máa ṣe ni pé ká túbọ̀ máa gbàdúrà fún un, k'Ọlọ́run bá wa yí padà.
Ṣé ráyé mi? Ibi tó bá mi dé rèé. Ibi tọ́mọ ìyá bá mi dé lórí ẹ̀. Àtinúkẹ́ ló sọmọ mi dì bẹ́ẹ̀. Táíwò tó ń wò yẹn kì í ṣọmọ burúkú. Ó lè burú kó lágídí, kò ní pàlẹ́ o. Débi tó máa wá yarú tó yà yẹn. Ọmọ mi ò ń ṣọmọ játijàti, kì í ṣọmọ rédèrèdè, kì í ṣọmọ téèyàn kò tó ń bú ẹkún. Ọmọ tí wọ́n bí léere tó tún rẹ̀ bí ni. Iṣẹ́ ọwọ́ Àtinúkẹ́ ni. Ibi tá Àtinúkẹ́ bá mi dé nìyẹn. Ibi tó bá mi dé nìyẹn, Ọlọ́run dẹ̀ bá mi sọ lẹ́sàn tó tọ́ sí.
Mọ́mì, ó ti tó.
Ah!
Ọlọ́run ní pa yín lẹ́kún. Ẹ má sunkún.
Ìbọn lọ́wọ́ Táíwò. Ìbọn. Ìbọn. Inú fíìmù ni mo ti rí.
Ọmọ kò ní dá fún ìyá náà, sọ́ọ̀rì, á dá fún ìyá nọ́ọ̀sì tó tí ẹ sọ́dọ̀ mi, tó táyẹ̀ wá bá mi. Irú oúnjẹ tí mo jẹ yẹn, jọ́ mo ti jẹ irú ẹgbẹ̀yìn mi ń jẹ oúnjẹ aláta, wọ́n á fàṣà sí mi lẹ́nu. Bí bàbá mi mú tí ń kò àwọn tí ń kó ayé àtijọ́, ó ní kí n máa fi tẹ̀ pa pẹ̀lú ògógóró. Ó ti mọ̀ ẹ́ pé àwọn onígbò àwọn máa ń jẹ tí kó ayé àtijọ́ tó bá ti ṣáyé tán tó á ní kí n fi lè á dà fún ìyá nọ́ọ̀sì mi tó bá wà.
Wàhálà àwọn màá nìyẹn, òfò tí wọ́n nìyẹn o. Wọ́n lè máa ṣe bíi pé bóyá abẹ́ náà ni mo useless.
Má dà lóhùn, mọ́ pé wúlò lọ́nà bíbá yìí.
Nísinsìnyí mo ti wá kúrò ní káwé ẹni tó máa dáná fún wọn.
Owó má tẹ̀ ronú lọ́bẹ̀ yẹn, o fẹ́ máa tó wà lọ́wọ́ ronú bẹ̀ yẹn, wọ́n máa fẹ́ lọ kọ̀nsídà ìyá nọ́ọ̀sì pé rọ̀ ní yẹn dáná fún wọn. Ìyá nọ́ọ̀sì òrò lápá, ó máa dáná fún rẹ̀, ó máa mọ́ta sẹ́nu fún rẹ̀, àti inú ààrẹ tó bá sọ ẹ̀kọ́ jóun fún sáàrì ló ti yẹ.
Ó dẹ̀ wá rí yẹn sọ o.
Àdúrà o, owó jàjàbá wọn ó mọ̀ ọ́rìn títí yẹ. Ìdán kan wà, iṣẹ́ yẹn fẹ́ lọ dá ṣe fúnra mi tẹ́lẹ̀, fẹ́ lọ mẹ́mi lẹ̀. Bọ̀ bó ṣe wá dé nísìnyí, mo ní dá gbé mọ́. Wọn àgbọn máa fi ẹ ìwọ kẹ alábàárù mi ni ẹ, àti ẹ ṣe alábàárù tó máa lọ gbórí.
Kò sí wàhálà, àwọn àjọ gbórí wọ̀bẹ náà ni, kò sí problem.
Jẹ́rìí ẹ, ó kọrin, go ẹni go, ó máa go lọ́ntì ẹ ní ọmọọba. Ó lọ́ntì ẹ
Ibi tá a ti ń jẹ náà nìyẹn.
Ọlọ́run ẹlẹ́dàá gbọ̀ngàn dẹ̀ níṣẹ́ mi ẹ̀, ó ti yẹ. Bá jẹ tí kò yàn tán mi náà máa gbégbó mi sí. Ó yẹ tòun àwọn nǹkan tí mo wí lẹ́nu. Ó rí mi.
Eléyìí wá kí o.
Ẹ ńlá ni, ìwọ tí lè débẹ̀. Ẹni yẹn ni kí wọ́n máa gbé náà, tó lè gbé bàbá ńlá. Ó ti yẹ. Tó bá lọ gbá àwọn eléyìí tó wọ́n máa lọ wà wá lọ wẹ̀ lórí ilẹ̀ lẹ́nu. Ó ti yẹ. Jẹun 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 yẹn dáadáa. Kí ló sọ?
Same thing náà ni, àti òkè àti ó tínrín.
Same thing kò wúwo ju àwọn lọ ọmọ bá. Ó wúwo ju àwọn lọ. Kò ló yàtọ̀ sí kànáà o. Kànádà yàtọ̀ sí gbó. Ó ti yẹ. Ètò orí ẹ̀ bá gbé ni ó gbé o. Orí ẹ̀ ò bá gbé gbẹ́rẹ́ ọlọ́kọ̀ tó bá lọ gbé.
Jẹ́ a máa fa gbogbo ẹ̀ náà ni, kò sí.
O kì í gbọ́ràn, o fẹ́ máa wẹ̀ lórí rẹ̀ lẹ̀. O fẹ́ kí èèyàn máa jọ láyàn lójú ẹ̀, kí máa wú ẹ̀ máa jọ láyàn. Àbí? Láyé ti dé bẹ́ẹ̀ o, ó ti yẹ. Màá gbé kékeré yẹn, ó ti yẹ wá pé sólò nìwọ náà. Táìní náà sólò ni, sólò máa gbé sólò.
Kò sí wàhálà.
Ìbá ti mú gbó mi yó, tí mo ti mú gbó mi yó, tí mo ti gbògógóró mi, màá kẹ́sẹ̀ méjì sókè. Àwọn máa kọrin ọpẹ́.
Àfi bí wáyà.
O ṣé o bàbá tí o pè mí o lè nìyàn. Ọmọ wèrè. O ṣé o bàbá tí o pè mí o lè nìyàn o.
Ìwọ mo pè ẹ́ títí tí ìwọ náà pick call mi now.
Ṣé nítorí ẹ̀ ló ṣe fẹ́ pa ìkejì?
Package mi bí báwo? Mi ò lè package mi o, I can't kill my second.
But Kọ́ládé, you're beginning to scare me. Yes, you're scaring me at this point. Okay, ní sùúrù. Tá bá wá finally decide láti fẹ́ra wa sínú ilé, mo wá lọ ṣìṣiṣẹ́. Are you saying pé o máa pa mí ni or what?
No, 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 no. Ah, máa pa ìyàwó mi. Mi ò lè pa ẹ́ náà. Èkó ọ̀la lábàákú ẹ̀wà náà.
Anyway, o ò tí sọ reason tí o ṣe dislike ìyá tó bí ẹ lọ́mọ. Nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá rọwọ́. What's going on?
Mo mọ̀ pé wàá béèrè. I know you will ask.
Of course I will ask, except tí mi ò bá ní ẹ fẹ́ mọ́.
O ò ṣe ní ní mi fẹ́, baby. O ò ṣe ní ní mi fẹ́. Till death do us part, baby.
A ti gbọ́ yín, bẹ́ẹ̀ ni pé wọ́n ní padà yan àlè o.
Ah ah, láéláé, kò ń ṣe mi. Kò ń ṣe mi, Táíwò. Mi ò lè yan àlè.
Anyway, má jẹ́ ká digress kúrò nínú nǹkan tí mo bí ẹ. Why are you treating your biological mother the way you're doing?
Ṣé o mọ̀ pé mi náà kì í ṣe èèyàn burúkú? Ìwà téèyàn bá wù sí mi lèmi náà máa wù sí mi náà padà. Mọ́mì nurse tí mo introduce sí ẹ, àwọn ló sọ mí di èèyàn pàtàkì tí mo jẹ́ lénìí. She has been a good mother to me.
Ọmọ méjì. Lákọ̀ọ́kọ́, màá sọ pé o ṣé. O ṣeun tó pọ́n mi lé, tó wá fi ọ̀rọ̀ tó wà very important báyìí tó wá fi tó mi létí. Ṣó o rí, nínú ayé yìí, èèyàn láti máa ṣe sùúrù. Ọmọdé ló ń ṣèjì rẹ̀. Ọmọdé ló ń ṣe é tó fi lóun fẹ́ lọ confront mọ́mì yín wípé torí òun lálàá. Ṣó ti àmọ́ tó fọ́nì jù? Alágọ̀ kò ń ṣe ẹni tí èèyàn bá rí lójú àlá, kò ń ṣe gbogbo ìgbà ló jẹ́ pé àwọn gangan ló ń ṣe wọn. Ṣọ́rọ̀ tí mo sọ yẹn?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn o. Wọ́n ní wọ́n máa jẹ́ àṣìṣe nílé ayé.
Àmín o.
Kò sí abiyamọ tí ọmọ ẹ̀ máa pè lájẹ̀ẹ́ tínú ẹ̀ máa dùn. Ẹlòmíì, inú ìrònú àti ìbàjẹ́ ọkàn ló máa fi dákẹ́ láyé. Ọmọdé ló ṣe é. Mo máa bá sọ̀rọ̀.
Ẹ ṣé ma.
Mi ò Olúwa ṣe wọn àdúgbò rẹ ni.
Mo bá mi bá sọ̀rọ̀.
Ẹ máa bá sọ̀rọ̀. Àti wípé èmi náà wá ní sọ wípé torí mo mọ̀ àbí torí mo ní òye nípa ọ̀rọ̀ ilé ayé yìí, màá wá fúnra mi handle ọ̀rọ̀ yìí, màá mú yín jáde. Torí lóòótọ́ tí èèyàn bá tọ̀ àwọn àgbà lọ, nǹkan tí ó yé èèyàn, wọ́n á tún báyọ̀ tọ̀ mọ́lẹ̀ sí dáadáa. Ṣó ti yé? Mo mọ ibì kan tá a lè lọ. Tá a bá wá débẹ̀, nǹkan tó bá ti ní ká ṣe, a máa ṣe. Gbogbo ọ̀rọ̀ tó dẹ̀ wà lẹ́yìn, á níyanjú. Ìwọ in particular, Kenny.
Ẹ ṣé gan ni ma.
Níbi tí màá mọ ẹ, àmọ́ rí.
Ẹ ṣé gan ni ma.
Mi ì lè lajú mi sílẹ̀ kí nǹkan ẹ̀gbọ́n mi bàjẹ́. Àmọ́ first, wà lọ jẹun.
Ẹ ṣé gan ma, mo appreciate yín.
Kàkàyé, ẹ ṣé mo dúpẹ́ o. Kàkàyé ọ̀sìn mọ́lẹ̀. Ẹ jẹ́ bolú wọn kókó odò tí wọ́n ló tẹ̀lé tẹ̀ ọ́.
Ó kò odò tí ń ró tòjò tòrò, mo dúpẹ́ o. Ògún mọ̀jẹ̀ ń rí soso. Kò dẹ́ni wọ́n bá pe soso ní rí soso. Ẹ kú ìjókòó.
Ẹ rọra o.
Ẹ ní rí soso.
Àṣẹ. Ah, ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́.
Ẹ má bínú pé mo dá yín jókòó. Sórí nǹkan tí mò ń ṣe nídìí ògùn ọ̀pá dídán díẹ̀.
Pẹ̀lẹ́. Awópọ̀nlé, Táíwò rè.
Pẹ̀lẹ́.
Òun ti ṣetán láti bá gbà jẹun. Bẹ́ẹ̀ ni, mo wá fẹ́ kẹ́ ṣàánú mi, kẹ́ gbà mí. Bó ṣe máa lọ àlùyọ, bó ṣe máa jẹ́ èèyàn, òun mo torí ẹ̀ mú wá. Ẹ gbà mí o. Ṣé ẹ wá rí? Mo ohun tó bá máa ná wa, mo ṣetán láti ná.
Ẹ ṣé gan ni.
Ó lè jókòó.
Ọ̀kan bá bí èjì lọ wọlé tọ̀ mí. Fún mi kí n bá ẹrẹ lé kì mí kí n padà lẹ́yìn rẹ̀. Ọ̀bẹ kìsì bẹ́kẹ́sẹ́ tó fẹsẹ̀ méjèèjì gbé sílé alákìsà. Ẹ̀yin rẹ̀ sálákìsà lẹ sọ́dọ̀ ní bá sọ. Ọmọ bómi kí n bọ́ relé, ìwọ kì mí lákèjù kí n padà sẹ́yìn. Èèyàn tó bá lóun fẹ́ bí ìbejì ẹ̀wà ní kẹ́ ẹ ní kọ́ lọ rèé sí o. Yóò dá fún ọ.
Àṣẹ.
Àwọn sọ gbọ́n tárábìnrin tó mú ọ wá yìí sọ.
Bẹ́ẹ̀ ni.
Ó lóun fẹ́ ra ilé ayé gbé fún ọ. Ó lóun fẹ́ korúkọ rẹ̀ ọpẹ́ lára àwọn lọ́balọ́ba. Korúkọ tiẹ̀ náà kó wà láàrin àwọn níjòyè níjòyè. Tó bá ń ka olówó tó ń bẹ nílùú yìí, ó lóun fẹ́ korúkọ rẹ̀ ó wà láàrin wọn. Iṣẹ́ tó yẹ kó o ṣe fógún ọdún, ó ní ká bọ́ ọ sí láàrin ijọ́ 2. Kí má ṣiṣẹ́ kékeré. Ó yá, dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀. Wọ́n sì wá jẹ́sẹ́ náà kọjá àbí tẹ́ ẹran mi. Èmi lúgbúlúgbú ojú ọlọmọ sọ bẹ́ẹ̀.
Ah, Awópọ́nlé, tí ẹ bá wá lè bá mi ṣe bẹ́ẹ̀. Kódà ẹ̀yin gan mọ̀ pé lọ́mọ bì kan.
Àwọn ti ṣe ni kìtì tí n bá wá lè ṣe. Ọ̀dà ọ̀hún rí kankan ní wọ́. Kọ́kọ́ sùn náà lé bẹ̀rẹ̀ náà, ìwọ́n dúró dé wà mọ́ bọ̀. Sùn nù lé, sùn nù lé.
Ẹ ṣeun, mo dúpẹ́. Awópọ́nlé, ń máa rí yín bá o.
Ará làwẹ̀ mórépò, ará làwẹ̀ mórépò, epo ni mo rù, kò sì gbọ́dọ̀ fọ́. Ará làwẹ̀ mórépò. Má fọwọ́ kàn án, má ti fọwọ́ kàn án.
Ẹ má bínú bàbá.
Sọ́ọ̀mọ̀ pẹ́jọ́ lèèyàn bóògùn rò ká tó ságùn ni.
Ẹ má bínú bàbá.
Sórí fífọrí tí mo lọ rèé fọrí fún gbẹ̀yìn yìí, ó ní àṣekágbá àti bẹ̀rẹ̀ gbogbo aburú ayé pátápátápátá tó ṣẹlẹ̀ sí àti fọ gbogbo ẹ̀ dànù. Ọmọ burúkú ti tẹ̀lé kejì ẹ̀ lọ. Táíwò, aburú ayé ò ní jẹ́ tí ọmọ.
Àṣẹ.
Tọ́ ọ bá ṣe ń táyé ọmọ ọdún.
Àṣẹ.
Tọ́ ọ bá ṣe ń lù ayé ọmọ gbọ́n tó ń sọ.
Àṣẹ.
Gbogbo tọ́ ọ bá dáwọ́ ló ti bẹ̀rẹ̀ sí ní yọrí sí rere.
Àṣẹ.
Ayọ̀yọ̀gò lórúkọ tí wọ́n ń pe ikú. Ayọ̀yọ̀gò lórúkọ tí wọ́n ń pe àrùn. Ayọ̀yọ̀gòmọ̀gòmọ̀ lórúkọ tí wọ́n ń pe àṣàsí. Ẹ̀fún lọ́mọ alájẹrẹ dẹ̀. Èdì lọ́mọ alájẹrẹ òjé. Àtẹ̀fún àtẹ̀dì ẹ̀rú olúfẹ̀ náà méjèèjì ṣe. Táíwò, ìwọ ti dọmọ olúfẹ̀ lónìí, kò sí tẹ́rù olúfẹ̀ fẹ́ fi ọ́ ṣe mọ́. Ò ní ṣubú dànù. Ẹ̀ tó da tẹnu ní kọlù ọ́. Àmọ́ mo fẹ́ kọ́ tẹ́tí inú rẹ̀ kó fi gbọ́rọ̀. Arábìnrin tó mú ọ wá yìí, wọn mọ̀ bẹ́ẹ̀ ṣe jọ jẹ́ ìbínú òsì mọ́ rí. Àmọ́ tó ṣe nígbèésí ayé rẹ̀, olùtọ̀nà ló jẹ́ fún ọ nígbèésí ayé rẹ̀. Ọ gbọ́dọ̀ gbàgbé rẹ̀. Ẹni tó yẹ kó o máa gbé gẹ́gẹ́gẹ́ ni tó ẹ̀yìn ìgbà tó o bá kọyán rẹ̀ tán, tó o bá fẹ́ wébò kó o sì tún máa gbé yẹn rẹ̀ kó o máa kẹ́ gẹ́gẹ́gẹ́. Gbogbo tó bá sọ fún ọ pátápátá pé kó o ṣe, má yàgò, máa gbọ́rọ̀ sí lẹ́nu kó o rí gẹ́gẹ́ bí ìyá rẹ̀ ni. Níjọ́kíjọ́ tó o bá tún wá jàjà lọ sọ́dọ̀ ìyá rẹ̀, tó o fojú kan tẹ́ ẹ jọ sọ̀rọ̀ àbí tó o gbọ́rọ̀ sí ìyá rẹ̀ lẹ́nu, sórí gbogbo àjàgà burúkú tá a ti ré kúrò lórí rẹ̀ níjọ́ náà ni wọ́n dá padà o. Ìyá rẹ̀ ló ń ṣe ọ́, ìyá rẹ̀ lọ̀tá rẹ̀, ẹni tọ́lọ́run sì lò fún ọ, tẹ́lẹ̀dùmarè lò fún ọ lódún òye, ó ní kọ́ wá látòní lọ mọ́ pálásẹ ni wọn ọ̀dà lábàá, ó ní kó rí gẹ́gẹ́ bí ìyá rẹ̀ o. Bí bẹ́ẹ̀ kọ́, kànàkànà ọjà tó ń tòwú bí ní bá já ó ṣeé ṣe kán mọ̀ rírì tí wọ́n fi so padà. Tó ti gbọ́ tí mo sọ fún ọ, kí mo ní kó o ṣe.
Ẹ ní kí n súnmọ́ ìyá mi.
Ìyá tó dẹ̀jẹ̀ṣẹ̀ lórí gangan ọ̀tá rẹ ni o. Bọ́ ọ bá bá sọ̀rọ̀ àbó fún ọ, àbó tiẹ̀ wá jàjà lọ rèé fún lówó, àbó ṣe nǹkan tó dáa sínú ìgbésí ayé rẹ̀, ọ̀dá wàhálà lẹ̀ sínú ìgbésí ayé rẹ̀ padà nù o.
Awópọ́nlé, ẹ ṣeun, mo dúpẹ́. Màá máa rí yín bá ń gbogbo gbà, á máa jú yín ṣe. Ẹ kú ìgbà gbogbo mi. Ṣé mo lè fọwọ́ kàn?
O lè fọkàn ní ìsìn, o lè fọkàn ní ìsìn. Sọ fún kó yẹra fáwọn tó bí lọ́mọ o. Tó ti gbọ́.
Ẹ ṣé o, mo bá yín gbé nǹkan wá, mo ti gbé sínú àgbàlá.
O tún gbé nǹkan ságbàlá.
Bẹ́ẹ̀.
Ọ̀yà ẹ̀yà ẹ̀yà. Má lọ sọ́nà ọ̀dọ̀ ìyá rẹ mọ́ o. Ẹni tó mú ọ wáyé ni kó rí bí ìyá rẹ o.
Ṣé o rí pé nǹkan tí mọ́mì náà sì ṣe nílé ayé mi kò kéré?
Tí mi ò bá ní parọ́, wọ́n gbìyànjú.
Yes.
But I just feel that there's nothing stopping her from allowing you to do the necessary thing for your biological mom as a child.
No, Otio, don't get it wrong. Kò ń ṣe mọ́mì nurse ló ní kí n máa treat mother mi o, àbí kí n máa wà tí ò dá sí wọn. Bàbá Awópọ́nlé ló sọ bẹ́ẹ̀. Kò dẹ̀ sí béèyàn ṣe máa lajú ẹ̀ lẹ̀ kó wá padà sí ibi tó ti ń bọ̀. Kò bójú mu.
Kọ́ládé.
Yes, baby.
Ṣebí ìyá ìbejì ló ṣàtọ́ ẹ láti kékeré dàgbà?
Bẹ́ẹ̀ni.
Ó ò dẹ̀ kú.
Yes.
So what are you saying? Wọ́n ṣáà lè nígbà wọn fẹ́ ṣèkà fáwọn ọmọ táwọn bí. Àti pé ọmọ tó bá ń wá ojú rere Ọlọ́run rẹ̀, ó ní láti ṣe dáadáa sáwọn òbí tó bí lọ́mọ. Táíwò.
Wọ́n ń bọ̀ náà, ṣé wọ́n ń sá lọ ni? Ẹ ṣáà rí mi lórí ìjókòó.
Wọ́n ń bọ̀, orí yín lórí ìjókòó. Wọ́n ń bọ̀ látàárọ̀ láti for over 30 minutes tó ti lọ́sìn. Fóònù olówó ńlá ni mo fún wọn, náà fẹ́ wo gig ẹ̀ àti bátìrì ẹni pé wọ́n ń bọ̀.
Àlàyé máa pariwo, wọ́n ń bọ̀.
Wọ́n ń bọ̀. Ẹ bá mi pe nọ́mbà wọn.
Ta nìyẹn?
Ẹ bá mi pè wọ́n torí láti àárọ̀ sí tẹ́tí ni wọ́n ń bọ̀. Tẹ́tí jókòó sí bíbá mi rí wọ́n ń ta, ẹ pe nọ́mbà wọn.
Mo ti gbọ́.
Ẹ dẹ̀ rántí láti fi sí spíkà.
Hello.
Hello Solo. Ah, o máa fá ẹ̀rọ ara ẹ̀ kó ń bẹ̀ yẹn ni o. Ẹni orí ọ̀pàdé ti dé ni o. Èmi ti máa ń jẹ́ ẹ̀ fẹ́ẹ́ ó wà lọ́wọ́ mi báyìí, ó gbẹ Ọlọ́run.
Ẹ níbo jápa sọ ò lè ní ibẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ará àdúgbò ẹgbàá mi ò lè ó lè ó lè ó lè Kẹ́mi má pariwo. Ẹ jápa pẹ̀lú fóònù. Sọ ò lè ní ibẹ̀ ṣe máa ń ṣe.
Wọ́n á ṣe mí ni o, irú ìkan ló sọ̀rọ̀ yìí.
Alpha, kí ló ṣẹlẹ̀ níbà? Àníṣù mo
Ẹ máa gbà mí o, ẹ gbà mí o, àǹtí yìí ni o pẹ̀lú bọ̀dà akọ. Ọlọ́run fẹ́ ra fóònù. Fóònù tí mo dẹ̀ fún ọ, fóònù ńlá lọ́gbà lọ́ba iPhone ni wọ́n gbà. Ọlọ́run fẹ́ wo bátìrì àti kíní ẹ̀ pé bí ó wà òkè, àwọn fẹ́ wo bátìrì àti gig ẹ̀ pé bóyá gig táwọn fẹ́ ni. Wọ́n dẹ̀ gbà fóònù, wọ́n dẹ̀ bọ́ síta. Láti over 30 minutes ń sìn, mi ò rí bọ̀dà. Wọ́n ní wọ́n receive contact ẹ pé o ní bọ̀dà bá sọ pé àwọn ti jápa.
Jápa kẹ̀ ní bíbá igbá ọ̀bọ̀ látẹ̀tẹ̀ wá dà tẹ́ tó mú fò jáde dà. Owó bọ̀ láago mélòó la wò ó jáma mú lọ Bánjí jáma mọ́ lọ station. Jáma lọ station mọ́ mẹ́. Ok, mo ti gbọ́ ẹ.
Wo kò nídìí station, ó mọ̀ dáadáa.
Eléyìí.
Ọmọ eléyìí ni.
Eléyìí.
Màmá ẹ gbé dání gangan. Wo tí o bá ti provide fún ẹ, màmá ẹ wọ́n máa san owó ẹ.
Kò sí wàhálà. Lẹ́ni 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 lẹ́ni. Olè! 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 Ó jẹ́ kí bá yín bá bàbá lágbà tí.
Nítorí àbúrò yẹn ilé ibùdó sọ̀rọ̀ sọ̀rọ̀ ṣó já wèrè ni.
Ẹ̀dẹ̀ ní kí n ní sùúrù.
Lẹ́nu sọ̀njọ́.
Ó ṣọ̀ pé
Solo, mo ti máa ń sọ fún ẹ, ọjọ́ gbogbo nítorí.
Máa bí yín ṣe.
Ọjọ́ báyìí nítorí kan. Ó ṣe nílé pé ẹlẹ́jọ́ ènìyàn o. Ó lè jẹ́ kó mọ̀ pé ojú máa túnra rí òwe àkàlà.
I still dey talk too much. Wetin be
Something dey worry you. Pé eléyìí ní mú kan.
Dey go house.
I know you.
Oga dey calm down. Wetin happen? The oga dey calm down. Why you dey cast down now?
Lálá etí ẹ̀.
Wetin?
Bàjí jẹ́ ká wá ṣe bó wà lọ lọ sílé ẹ̀.
Abeg, No dey drag me.
I tell you say I go
No dey drag me. No dey drag me.
I tell you say I go see Ṣó lé yín?
No dey drag me.
Ṣó lé yín?
Tí bá fún òun, ó dàbí ó jẹ̀gbá sílé àbí? Ó mọ̀ mi, ọ̀gá kọjá. Màá dìgbàjú lù ẹ́. Sọdá.
Ó pé lọ́wọ́ gan ọmọ ilé èèyàn lẹ́yìn.
Ìwọ ló yẹ kọ́ ọmọdé níyàn ní o, ọmọdé tó yẹ kẹ́ mú lọ sí
Eléyìí má fi change ẹ̀. Ìyá olè!
Ìyá olè dà.
Ìyá olè! Ẹ wá sanwó fún ọ̀tọ̀ ọmọ yín jí o, àwọn ò ráyè o.
I dey shout. Something dey worry your head. Ìyá olè bọ́tọ̀ ọmọ yìí ti jí fún ọdẹ ní láti gba owó ₦500,000 lọ́wọ́ ọmọ yìí o.
Wọ́n á ti máa gbọ́.
Ẹ jọ, kí ni mo wá jí? Kó tí mo jí ẹ mú jáde.
Bánjí, Bánjí, ṣe orí sí mo dẹ̀ sọ fún ẹ o. Mo sọ wọn pé kò yẹ ká fà wọ́n ìlọlọ́pàá lọ́wọ́. O gbọ́ sọ pé ìyá ìgbèdá ni wọ́n ládé tó ń ṣèjẹ̀ fún wa sí ṣorí màtá sí.
Aláwàlá ó gbé dání.
Solo, ó ló máa ń náwó ọmọ òbí líbẹ̀, kí ló ń ṣe ẹṣ fẹ́ sọ wá lẹ́nu ládùúgbò yìí ni? Kí ló ń ṣèwọ ọmọ yìí náà?
Àlàyé tí wọ́n gbẹ̀mí ẹ sọ̀rọ̀.
Aṣọ wà ókè ṣá.
Wà fẹ́ pààyà ẹ̀ ṣá, Sọláyé ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣé ókè ó yà kẹ́tẹ̀ pé yẹ́ ẹ̀ jáde náà. Ló wọ́ọ̀rì
Solo, ṣó wà ókè ṣá.
Má wọrí ṣá. Má wọrí.
Àlàyé pé wọ́n lè jáde jáde kó fáwọn lówó.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo ọmọ yóò lè.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ọmọ yóò lè.
Ó lè bí síbò, kí ló jí?
Ó jí fóònù.
Níbo?
Mo dẹ̀ sọ pé ẹ ní owó lọ́wọ́ ₦500,000 ẹ fún wa.
Ẹ bèèrè pé kí ni mo jí?
Ó jí fóònù.
Kí ni mo jí?
Ó lè ní ó jí fóònù. Àbí Ayé ìyá fẹ́ bàjẹ́ ni.
Ọgbẹ́ni mi jí kankan.
Níṣojú mi! Níṣojú mi!
Kí ló ṣe yín?
Níṣojú mi!
Kí ló ṣe yín?
Ẹ kí ló túmọ̀ gbogbo eléyìí? Kí ló túmọ̀ gbogbo eléyìí?
Ẹ wọ́n lè tẹ fún ẹ lówó jàre. Ẹ wọ́n lè tẹ fún ẹ lówó jàre. Kí ló ṣẹlẹ̀?
Jọmílójú, kí ló ṣẹlẹ̀? Jọmílójú, bá mi sọ̀rọ̀ náà. Bá mi sọ̀rọ̀ náà. Wá wá, bó ló ń lọ? Kí lẹ ṣe fún?
Kò sí nǹkan kan.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ó wà òkè, ó mí, ẹ wò ó mí.
Jọmílójú. Ẹ tó bá sá lọ, tó bá sá lọ. Jọmílójú. Jọmílójú. Bá mi sọ̀rọ̀, Jọmílójú, talk to me, talk to me. Ah! Ah! Ẹ gbà mí o! Ará àdúgbò! Ẹ gbà mí o! Jọmílójú! Jọmílójú, bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀, ó yá, wake up, wake up, wake up! Ẹ jọ̀ọ́!
Mummy Nurse. Títóbi lọ́lọ́run, ọba sọ̀rọ̀ ayé. Mummy Nurse, tó bá pé ẹ̀yin ti gbọ́rọ̀ sí mi lẹ́nu ni, tẹ́ ti ṣe nǹkan tí mo ní kí ẹ ṣe, irú ohun tó ṣẹlẹ̀ yìí kò ní ṣẹlẹ̀.
Wọlé, ẹ jọ̀ọ́, kí ni ẹni kí wọ́n ṣe tí wọ́n ṣe?
Àárín àwọn àti Jèhófà ló wà. Nítorí pé tó ẹ pẹ́ ti lọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ẹni tí mò ń sọ fún yín pa yìí, ṣe pé irú nǹkan bẹ́ẹ̀ kò ní ṣẹlẹ̀ rárá. Mummy Nurse, èmi máa kìlọ̀ fún yín o. Ẹ wo, késekése lẹ rí yìí o, kàsàkàsà ṣì ń bọ̀ lọ́nà o.
Màámi, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi. Ẹ̀yin àgbà náà lẹ sọ wípé ọmọdé ò lè mọ ẹ̀kọ́ oúnjẹ kó má ra lọ́wọ́. I know I've offended you. Please forgive me. Lẹ́nu ẹ̀ Táíwò, àbójú ń dùn mí ni. Kí màámi dáríjì ẹ̀. Táíwò, lẹ́nu ẹ̀. Ẹ dúró. Àbójú ń dùn mí ni. Ìwọ. So ìwọ lè lórí láyà láti wá sílé wa láti wá máa bẹ̀bẹ̀. Kẹ́hìndé, ojú ò dùn ẹ́. Mo mọ̀ pé mo ti ṣẹ̀ ẹ́, jọ̀ọ́ dáríjì mi. Dẹ̀ bá mi bẹ̀ mọ́mì kí mọ́mì náà dáríjì mi. Please.
Èjì rẹ ò yẹra kí ọba ọmọ. Wíríwírí lójú oru, méjì wọ̀rọ̀ lójú ìyẹ́. Ọkọ mi Táíwò, èmi ò máa bínú sí ọ. Inú kí ni mo fẹ́ máa bí sọ́mọ tí mo bí? Bó tilẹ̀ wù kó rí òní ìyá méjì, èmi náà sì nìyẹ́ ẹ̀. Èmi tó yẹ pé bá jí láàárọ̀ báyìí, àdúrà ni mo fi ràn ẹ́ lọ́wọ́. Kọ́lọ́run bá mi ṣàánú ẹ̀, kó bá mi máa gbọ́wọ́ ẹ̀ sókè.
Àmín.
Kó o jọ́mọ rere.
Àmín.
O ò ní ṣìrìn.
Àmín.
O ò ní ṣìjẹ. O ò ní ṣìlẹ̀tẹ̀.
Àmín.
Gbogbo ohun tó kó lọ́wọ́ kò ní dàrú mọ́ ẹ lọ́wọ́.
Màámi, èmi náà rí ọwọ́ àdúrà yín lára mi. I'm so grateful. I'm so grateful, ma. Mo appreciate yín. Ìyá ìbejì, ó dẹ̀ ní nǹkan tí mo fẹ́ tọrọ lọ́wọ́ yín o.
Kí ni nǹkan náà?
Mọ́mì nurse nípa òun fẹ́ rí yín.
Ah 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 ah. Táíwò, kí ló ń ṣe yìí? Jọ, ṣé nǹkan tí èmi àti ẹ jọ sọ wípé a fẹ́ wá ṣe mí báyìí lélẹ̀? Ṣebí ó wá bẹ mọ́mì ni, èwo ló tún sọ?
Baby, má bínú pé mi ò sọ fún ẹ tẹ́lẹ̀ kí n tó wá síbí báyìí láti wá máa sọ gbogbo eléyìí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Nǹkan ti kọjá gbogbo bó ṣe ń ròyìn. Things are beyond control now. Mummy, tẹ bá rí àbúrò yín, mummy nurse, ẹ máa pity wọn. Condition wọn ti wà critical gan, it's out of control.
Àtinúkẹ́.
Bẹ́ẹ̀ ni, màmí.
Mo ṣe yín, mo tún ṣe lẹ́dàá. Mo ṣe yín gan-an, ẹ dáríjì mí o.
Àtinúkẹ́, ó ò ṣẹ̀ mí o. Bóyá òun rò lọ́kàn, bóyá ó ṣẹ̀ mí, ó ṣẹ̀ mí o. Ó ṣoore tí mi ò lè gbàgbé láyé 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 fún mi. Oore tí ọmọ ìyá ń ṣe fún ọmọ ìyá tó fi ń dùn tó mọ̀ pé ọmọ ìyá wọn yìí ó dùn ó lárinrin gbọ́ngbọ́n pàápàá kan sí i. Oore bẹ́ẹ̀ ló ṣe fún mi. Ah, bí ọba sí tiẹ̀, kí ni mi ìbá ti dà? Ìwọ ló bá mú Táyé jáde tí Táyé fi di tó dà lẹ́ni yìí. Bí bẹ́ẹ̀ kọ́, bí ọba sí tiẹ̀ ni ọ̀ àjọ máa wà kọ̀ báwọ̀ èmi àti Kẹ́hìndé jọ wà yìí náà ni, tí ò sí kókó, tí ò sí gẹ́gẹ́ ẹ́.
Àǹtí mi, ọ̀rọ̀ yín yé mi. Ẹ̀yin lè máa mọ̀, ṣùgbọ́n mo ṣe yín.
Tí mo ṣe fọlọ́run tọ́lọ́run fi ń ṣìkẹ́mi tó ń kẹ́mi tó ń ṣe oore tó pọ̀ fún mi. Ó ń ṣe oore má lè gbàgbé. Ọlọ́run fi gbogbo ìgbà, ìṣẹ́jú ìṣẹ́jú, wákàtí ló fi ń dùn mí nínú. Oore tó ṣe wípé tí bá jí, tí bá jókòó báyìí, màá wò pé ẹ́ Ọlọ́run, èmi ló ṣe lóore tó pọ̀ báyìí. Màá tún máa dúpẹ́, màá tún máa sọ fún pé bàbá dáadáa ó ṣe é. Ọ́ ó ṣe mí lóore tó pọ̀. Ara oore tó ṣe fún mi ló ṣe tayọ ọkọ tó dùn, ọkọ tó mọyì obìnrin, ọkọ tó ń gbádùn ọkọ mi, ó tọ́jú mi. Ẹ̀gàn ní ẹ o, béèyàn bá máa boná Ọlọ́run mọ́ra ni o. Ó tọ́jú mi gan o, ó gbìyànjú. Ah, ọkọ ni, ọkọ gidi. Èmi tí mi ò kàwé, mi ò kọ́ṣẹ́ ọwọ́, mi ò sí nǹkan kan tí mo ṣe. Ah, kí ni wọ́n á mọ̀ ṣe wájú Ọlọ́run tọ́lọ́run fi ṣàánú mi? Mo rí i pé Ọlọ́run ṣe dáadáa fún mi
Àǹtí mi, ẹ jẹ́ àwọn dúpẹ́ tí mi. Àwọn tá a ka gbogbo ẹ̀kọ́. Àwọn tá a kà tá a kà tá a kà tá a kà tá a ṣe nọ́ọ̀sì, tá a ṣe nọ́ọ̀sì, tá a ṣe masters, tá a ṣe gbogbo ẹ̀. Àárọ̀ kan fẹ́ gba débi tó ti máa ní wá sílé, débi tó ti máa ṣèkẹ́ wa tí mi jẹ́ àwọn dúpẹ́ tí yín.
Ọpẹ́ ni, ìwọ náà máa dúpẹ́ tiẹ̀, ọ̀nà ọpẹ́ tiẹ̀ náà pọ̀. Ìwọ tó kàwé, tó fine, tó dùn rí, kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún. Tó bá pààyàn lórí tán, á tó fìrò mọ́ dì. Ọlọ́run kẹ́wọ̀ náà, ó bímọ, owó ara ẹ̀ ló ń ná, àrà tó wù ẹ́ ló ń fowó ṣe. Ọkọ ẹ̀ wà ní òyìnbó ni. Ìwọ ó dà tó bá sọ wípé bọ́kọ ẹ̀ ṣe wà ń sìn, ìwọ àtọmọ ẹ fẹ́ lọ bá lọ́hùn, kò sẹ́ni tó máa mú ẹ. Tó bá wọlé wò pé ibí ni mo fẹ́ dúró sí, kọ́kọ́ mi máa bọ̀ ní, ọkọ ẹ̀ á máa bọ̀ ní, ẹ máa ṣayé yín bí, kí ló tún kù?
Ẹ ti wò ó, ṣe rí lórí yẹn sáà mi. Everything is going to be fine.
Ah, kódà Ọlọ́run á kẹ́ gbogbo wa. Ó tiẹ̀ béèrè pé kí ló dé tí mo tiẹ̀ fi ń yin ọkọ, torí mi rò pé mo ti ń yin tó yìí lé mi.
Ẹ sọ fún mi, kí ló ṣẹlẹ̀?
Ọkọ mi tó wò mí sùnsùn, ó ní mo rí pé alájà máa fit ókè náà lọ́dún yìí, òun lọ sí Mẹ́kà.
What?
Bẹ́ẹ̀ ni.
Ah, that's good news. Alájà in the making.
Bẹ́ẹ̀ ni.
Lọ́dún yìí.
Yes.
Wow.
Wo, ó ti pe gbogbo àwọn tó wà ní elétò kọ̀ọ̀kan, ó ti bá wọn sọ̀rọ̀, ó ti send owó sí wọn. Lásìkò tó Gbéra.
Ah, inú mi máa dùn ó. Àti mi,
Alájà, ní wọn alájà, latest alájà.
Ah, ẹ ra sà.
My dear.
Ẹ ra sà.
Tinúkẹ́.
Sà.
Báwo ni?
Adúpẹ́.
Ah, ó ti wà níbí.
Ìgbà tí mo dé mo béèrè yín, àmọ́ mi fẹ́ disturb yín.
Okay, I see. Báwo ni ọmọ mi ńkọ́?
Ó wà lálàáfíà, wọ́n ṣe dáadáa.
Olúwa ṣeun, Ọlọ́run ṣeun.
Ẹ ṣé o daddy, ẹ ṣé gan ni, ẹ ṣé mo dúpẹ́. Ẹ kú tọ́jú sister mi, ẹ wo bí ni wọ́n ṣe ń dùn, nínú tèmi gan ń dùn.
Kí ni mo ṣe?
Ẹ ṣé mo dúpẹ́, bẹ́ẹ̀ ṣe ń kẹ́ wọn, bẹ́ẹ̀ ṣe ń gẹ̀ wọ́n, bẹ́ẹ̀ ṣe ń múnú wọn dùn, gbogbo ẹ̀ lọ́wọ́ yìí fún mi. Ó dẹ̀ ń jẹ́ kí inú tèmi náà máa dùn.
Gbogbo ìṣe yín báyìí kò ní bàjẹ́. Gbogbo àdáwọlé yín á máa yọrí sí rere.
Àmín, àmín.
Gbogbo ibi tẹ́ ẹ̀ fojú sí, tẹ́ ẹ̀ fọnà sí, gbogbo ẹ̀ máa yọrí sí rere.
Àmín, àmín.
Wọ́n tún wá sọ pé àwọn lọ Mẹ́kà lọ́dún yìí, yẹn ló múnú mi dùn jù gan-an. Ah!
Latest alájà.
Latest alájà! Èyí tí ẹ̀ wò pé ẹ̀ kì í ṣe lẹ́sìn kan náà. Tó bá jẹ́ lóòní ní àwọn pé ìgbà tẹ́ ti marry o, ó yẹ kí sister mi ó yẹ kó ti convert. Bóyá fi wọ́n lẹ̀, inú mi dẹ̀ dùn gan ni. Ẹ ṣé sà, ẹ ṣé gan ni.
Ó ga. Àbí sórí wa àti ẹgbẹ́ ìṣá, ọ̀rọ̀ yín ga. Tí ẹ bá ti ríra yín báyìí, ẹ kàn máa máa sọ gbogbo ọ̀rọ̀, ẹ máa da gbogbo ọ̀rọ̀ tó wà nínú yín, ẹ máa dà sílẹ̀ já. Ọdún náà, you deserve it.
Ẹ ta lẹ fẹ́ kí n sọ̀rọ̀ mi fún? Ẹ jọ ẹ sọ̀rọ̀ ẹ tẹ́ rí mọ́ mi. Òun náà ni ọmọ ìyá mi, òun lọ̀rẹ́ mi, òun náà ni gbogbo tó kò sẹ́ni tí mo kò sí tí mo lè fi pamọ́ fún.
Ọlọ́run á wò yín o.
Àmín o.
Àmín o.
Ọlọ́run á dúró tì yín o.
Àmín.
Kò ní dójú tẹ̀yin méjèèjì o.
Àmín Ọlọ́run.
Àmín.
My dear, èmi ti ń jáde o.
Ó dà, ó dà, kò sí wàhálà.
Ṣé o ti gbọ́? Mi ò lè pẹ́ dé, ṣùgbọ́n.
Sísá mi, ẹ ṣe jẹ́ kí n tẹ̀lé àwọn dájú dọ̀nà.
Ẹ má pẹ́.
Èrò bí mi ṣì ń lọ ibi iṣẹ́. Night dẹ̀ ni mo wà.
Ó yá, ó yá.
Ẹ ṣé mà, ẹ wò á máa sọ ìtókù lórí fóònù.
My dear, ẹ má pẹ́ o.
Ẹ jọ́ lèmi sà, àti mi, ó dà wọ̀.
Ẹ má gbàgbé ṣàwámà tí ní ẹ bá mi rà bọ̀ o.
Okay, mi lè gbàgbé.
Okay.
When are you going to summon up the courage to tell your wife wípé ọmọ tó wà lọ́wọ́ mi ẹ̀yin lẹ ní, ẹ̀yin ni mo bímọ fún?
What's wrong with you? Kí ló ń ṣe ẹ́ náà? Ìjọ tí wọ́n ń pín ìtìjú, mo fi ọba tó láyé mo fi ṣẹlẹ́rìí fún ẹ, kò sí nílé. Mo fún àwọn ọmọ sọ fún ẹ. Jọ etí wo ló fẹ́ bá wa gbọ́ láàárín èmi àti ẹ wípé ìwọ ó lóyún fún ọkọ àǹtí ẹ, ó dẹ̀ tún ní ẹnu, o tún láti máa sọ fún mi, o tún ní ìgboyà láti máa sọ fún mi pé kí mi lọ sọ fún ìyá ìyàwó àǹtí ìwọ wípé ìwọ bímọ fún èmi. What are you?
So orí lámbà yẹn lẹ ṣì wà. Orí lámbà yẹn lẹ ṣì wà. Ẹ̀ẹ́ ẹ jóná, mo fẹ́ bi yín. Ṣé ọmọ ti tèmi ló wá wáyé ìyà tẹ máa fi pamọ́ tí kò ní mọ bàbá ẹ̀?
Tinúkẹ́, Tinúkẹ́, listen to me. Tinúkẹ́, orí oko kúnlẹ̀ kó tó gbẹ̀rẹ̀ sí. Rántí ọjọ́ yẹn tí gbogbo kìíní yìí ṣẹlẹ̀. I call you, mo pè ẹ́ ní bàbá. Tinúkẹ́, mo pè ẹ́ ní ìkọ̀kọ̀. Mo bá ẹ sọ̀rọ̀ bó ṣe yẹ kí èèyàn bá yẹn sọ̀rọ̀. Go and remove this thing. And you refuse. Nǹkan tó bí ẹ fẹ́ rí náà ló ti ń rí.
Hey, really? Ṣé o tẹ máa sọ fún mi nìyẹn? Nǹkan tẹ máa sọ fún mi nìyẹn? Ah, ó tiẹ̀ ti dáa. Ó ti dáa. Ṣé o fẹ́ gbọ́ kúkà? Aláàtìṣe mi ló máa mà ti ṣe ara ẹ̀.
Àtinúkẹ́, má bọ̀. Wá gbà mí kalẹ̀.
Kí ló tún dé?
Ọkọ mi ò gbọ́dọ̀ kú, tó kò gbọ́dọ̀ ṣọkọ mi. Òun rè, òun rè tí mo rí rèé o.
Nǹkan kan ò ní ṣọkọ yín. Mo mú ẹ̀ṣẹ̀ kúrò bí yìí.
Ẹ bẹ́ẹ̀ ni.
Àǹtí mi, ẹ lọ bá mi gbomi gbóná wá.
Omi gbóná tó gbóná gan.
Ẹ jẹ́ kó mi ẹ wò ó. Sísá mi, omi gbóná tó hó.
Mo ti gbọ́, ó dáa.
Ẹ jẹ́ kó hó. Kókà. Ṣó ti rí pé kò ní sí láti kú? Ṣó ti rí? Ṣó ti rí báyìí? Ah, òun bá kú jàjàkadì. Wo ó fẹ́ lọ, ọ lọ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ọ lọ ni. Ṣé wàá abẹ́rẹ́ tí mo fún ẹ tẹ́lẹ̀ yẹn? Kì í bá tì lórúkọ ẹ̀. Yes, kì í bá tì. So, bó o struggle, bó o struggle, òun lọ náà ni ó máa fi yọ ṣaṣọ bóra ni torí pé kàní ọmọ mi. So, ìwọ fẹ́ fi èmi pamọ́ tọmọtọmọ, o fẹ́ bò mí mọ́lẹ̀, kó wá gbé fámílì ẹ sórí ìyàwó àtàwọn ọmọ ẹ kó gbé wọn sórí, kẹ́ máa fira yín máa yàn mí ní ojú. Ìkà ní àgbàyà dẹ̀ ni. Ṣó ti gbọ́? Kí n sọ fún ẹ, ó máa kú. Tó bá dẹ̀ ti kú, your family will suffer. Ṣó ti gbọ́? Your family, they will suffer. Rubbish. Tí wọ́n máa struggle, ó lọ díjú ẹ̀ kó yí sílẹ̀.
Ọmọ.
Bẹ́ẹ̀ ni, ah ah, gbogbo gbàdẹ̀ máa kígbe àwọn ọmọ òun o, ọba ọmọ ni wọn, ọba ọmọ làwọn bí o, ọba ọmọ làwọn ọmọ tóun bí o, òun máa tiẹ̀ jẹ́rìí wọn ni, òun máa ṣe kíní kan ni. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè, ṣé ẹrú ọmọ lèmi bí ni? Àbí kì í ṣe bàbá kan náà tó bí àwọn ọmọ titi ẹ̀ náà ló bí ọmọ ti tèmi? Kí ló dé tó fi wá jẹ́ wípé àwọn ọmọ tiẹ̀ ní kọ́kọ́ ló ń pọ́nlé wípé ọba ọmọ làwọn ọmọ, ọba ọmọ làwọn ọmọ mẹ́pọ̀ ọmọ ti tèmi máa ṣẹrú fáwọn ọmọ titi ẹ̀?
Dákun, ní sùúrù, ọ̀fẹ́nu ara ẹ̀ sọ fún ọ sì fi tí ara rẹ̀ gbọ́ pé ọba ọmọ làwọn ọmọ tóun bí.
Bẹ́ẹ̀ ni.
Ó ti kó bá wọn.
Èyí tó tiẹ̀ wọ́n á bí mi jù ní gbogbo ọ̀rọ̀ yìí ni pé ìgbésí ayé mi ló ń gbé o. Bẹ́ẹ̀ ni, ayé di ìgbésí ayé tó yẹ kí mi máa gbé, òun ní sísá mi ń gbé yẹn nà. Gbogbo ohun tó wà lọ́wọ́ ẹ̀ tó jẹ́ titi ẹ̀, tèmi ló yẹ kó ṣe.
Ṣé wọ́n yá ọ lò? Ìwọ náà ń yá lò. Ṣúgà já, ṣúgà já. Kí wàá ni mò ń ṣe láyé? Wọ́n sì ń yá ọ lò, wọ́n sì fura pé wọ́n ń yá ọ lò. Ìyá wọn náà ló sì lanu pàgà tó sọ pé àwọn òun méjèèjì ọba ọmọ ni wọ́n.
Ní gbogbo ìgbà.
Ó ti wá sọ wọ́n dẹrú. Kò bá mọ̀ ti sọ bẹ́ẹ̀. Aṣọ tá a bá bá lára egúngún tegúngún ní í ṣe. Wà lábẹ́ aṣọ tọ́gbẹ̀rì òsì mọ̀. Ọmọ kékeré jọ́ kéde àná tá a bí sínú ọ̀jẹ̀, òun náà ló wà lábẹ́ aṣọ, àmọ́ gbẹ̀rì ọ̀gbọ́dọ̀ mọ̀ tó ráṣọ tá a bá bá lára egúngún tegúngún ní í ṣe. Ó ti wá kásọ kúrò lójú eégún, ará ọ̀run ti dèèyàn. Ojú rẹ̀ ó sì já, ojú rẹ̀ ó já. Bí iná bá sẹ́ níwájú ọmọdé, ìtàkùn á máa gbá àwọn àgbàlagbà dè lẹ́yìn. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọmọ ṣíṣe kù, ṣíṣe kù sórí nta ṣe lélẹ́yìí. Ṣèbálẹ̀ tó bá ṣẹ́gun sí gbá ló ń jèrè ọbẹ̀. Òun ti ṣẹ́gun sí gbá, àwọn ò ní jẹ́ ó jèrè ọbẹ̀. Wọ́n lẹ́ tó bá ṣèlùbọ̀ gbódo ní jèrè ọkà, ó ti ṣèlùbọ̀ gbódo, àwọn ò ní jẹ́ jèrè ọkà. Sọ̀rọ̀ àwọn ọmọ náà, ìrìn àjò ayé wọn á dàrú ni. Báwọn ẹgbẹ́ wọn bá ń ṣiṣẹ́ tán bá ń jèrè ńbẹ̀, àwọn ọmọ ṣòwò sọ́ọ̀tì ni. Báwọn ẹgbẹ́ wọn bá lù tán bá dún tán bá lu títí wọn yọ fàyà. Báwọn ẹgbẹ́ wọn bá rówó gẹrí, irun òkun máwọn lórí bíi ti wèrè ni. Sọ mọ̀ pé àìlámojú kúrò ló ń jẹ́ kẹ́rù wèrè ọ̀pọ̀, nǹkan ó ṣe wọ́n tí ọ̀pọ̀. Ìrìn àjò ayé wọn ò rí jàtijàti. Èmi lúbúlúbú ọjọ́ ọlọ́mọ sọ bẹ́ẹ̀. Ọmọ pọ́gùn bẹ́ẹ̀ bí tọ́ wà yìí. Èmi gẹ́gẹ́ tí mo sì ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, oògùn ni mí. Kò bí ìyá wọn náà là á lò tá a fi ṣàdánwò fún wọn. Gbogbo ìgbà kí ìgbà tẹ́gùn bá ti lé wọn lójú oorun tó sábà ti bá wọn jà, kàkà kí wọ́n rójú tiẹ̀, àwọ̀ ìyá wọn ni wọ́n gbà tí wọ́n gbé fún wọn. Àwọ̀ ìyá wọn ni wọ́n mọ̀ rí. Wọ́n wà mú ìyá wọn gẹ́gẹ́ bí ọ̀tá, wọ́n rí ìyá wọn gẹ́gẹ́ bí àjẹ́, wọ́n sì rí ìyá wọn gẹ́gẹ́ bí emèrè. Wọ́n wà kórìíra ìyá wọn torí gbogbo àlákàlà tán bá ti lá lójú oorun láwọn àlá burúkú tí wọ́n fi ṣe wọ́n, ìyá wọn ni wọ́n mọ̀ bá pàdé ńbẹ̀. Àmọ́ àwọ̀ ọtí tìyá wọn, wọ́n gbà lára rẹ̀. Ọ̀gá paradà gbàsórí mọ̀ndẹ̀mọ̀ndẹ̀ ọ̀kàrẹ̀, iṣẹ́ ọ̀gá ni wọ́n ṣe fún ọ. Aṣọ aláṣọ lọ́mọ lò, àwọ̀ ìyá wọn lọ́mọ fi dá sẹ̀ríà fún wọn. Kò ní jèrè àwọn ọmọ náà. Èmi lúbúlúbú ojú ọlọ́mọ sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó sọ kó tiẹ̀ pé wọ́n lọ́bọ mọ́, o ti ń rìn mí ń jàgín.
Ń máa rí yín bá.
Òun rìn mí ń jàgín, òun rìn mí ń jàgín. Ògún bẹ́ẹ̀ bí tó wà yí wọ́gò nífura ni. Èmi kúlùkùlù sójò tí bá lu wẹsẹ̀ wọ̀wọ̀ tágbọ̀n mi ọba sọ̀rọ̀, èmi á ti dìbọn lé ni. Aláàmù mi bí ọba sọ̀rọ̀ àti níbẹ̀ gbòógiri. Ewúrẹ́ mi ò sí ìwì láyọ̀ ọmọ ẹranko ọ̀dáná rú. Èmi rẹ á pààyàn tí ó pọ̀, á tẹ̀jẹ̀ èèyàn sílẹ̀. Fọkàn rẹ balẹ̀. Iná ti ràn, ọkọ̀ ọmọ tí ó tọwọ́ mi rú, iṣẹ́ ti di ṣíṣe. Fọkàn rẹ balẹ̀. Ọba ọmọ àbí ọba ọmọ tí ó dẹrú láìpẹ́ yìí. Èmi lúbúlúbú ojú ọlọ́mọ sọ bẹ́ẹ̀. Ó ti rìn mí jàgbé, ó ti rìn mí jàgbé.
Ẹ dájú gan-an.
Ayé mi. Àtinúkẹ́. Ó ṣe òtútù. Ìwọ ló pa mí ní ọkọ. Àtinúkẹ́. Ṣùgbọ́n pé pọ́pọ́ ìyàwó bàbá níwá ni. Inú ẹ̀jẹ̀ kúrò láti ìjọ jáde. Ó fẹ́ ọkọ kò yé mi. Àtinúkẹ́, kí ni mo ṣe fún ẹ?
Ìyẹn ni pé ọmọ bàbá kan náà ni àwa àti Jọmílójú.
Bẹ́ẹ̀ni, bàbá yìí ni mo bí Jọmílójú.
Can you imagine?
Rọrùn ó lè tún lè sọ jáde.
Ìjọ dáríjì.
Ọkọ mi, àdúró ọkùnrin tó wà láyé, ọkọ mi ló wù ẹ́. Ó bímọ fọ́kọ mi. Inú máa jì, inú máa jì o. Kí.
Kí ni mo ṣe fún ẹ gbogbo náà? Kí ni ẹ̀ṣẹ̀ tí mo fi ṣẹ̀ ẹ́ tó fi wò sùsù tó gbọ́mọ mi lọ́wọ́ mi tó fẹ́ kí n jèrè àwọn ọmọ mi? Kí ni mo ṣe fún ẹ?
Ìgbà tí mo rò pé mo ti achieve aim mi, ìgbà yẹn lẹ́yìn náà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ọgbà ọmọ pọ́n mi lójú. Ẹ sọ pé àwọn ọmọ yìí máa ṣoríire. Ara ló ta mí.
Ah!
Ah! Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí.
Ah!
Ẹ wò ó, ṣé ọmọ ẹ pé ẹni tí ẹ kọ́ pa nìyí? Ó yẹ kí.
Babe, babe,
Ọmọ méjì.
Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí.
Ọmọ méjì. Orin ọpẹ́ ló yẹ kó máa jáde látẹnu yìí. Ṣe báwọn náà rè ẹ ṣàgbọ́tọ́ lọ́hùn. Ọlọ́run tó fi àtúntọ́ tó fi jẹ wọ́n, tó tún wá jẹ́ kó fi ẹnu ara wọn sọ òdodo ọ̀rọ̀. Orin ọpẹ́ ló yẹ kí ẹ máa kọ. Ó dànù. Ọmọ tó ti torí ẹ̀ máa ṣe gbogbo làálàá yìí, ọmọ òun náà máa kọ báyìí. Ó yẹ kí ẹ máa dúpẹ́ ni. Mọ̀mí nọ́ọ̀sì, ṣé èèyàn mọ̀ pé èèyàn kì í gbin àlùbọ́sà kó wo ẹ̀fọ́ ni? Ohun tẹ̀dá bá ṣe ní ayé, òun náà ló máa jẹ. Ìyá ìbejì, ẹ̀yin ni máa bẹ̀rù kí ẹ ro ti alájọbí kẹ́ bá mi dáríjì nítorí pé ọpẹ́ lọ̀rọ̀ yín. Ẹ ká gbàdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Olúwa wá fi ọpẹ́ fún ọ ní orí ìdílé yìí. Olúwa gbọ́ ọpẹ́ wọn.
Wàá pé scholarship.
Scholarship.
I come for scholarship.
Àfọ́nkọ̀ scholarship.
Ó yá, má gbàgbé I come for. Sọ pé scholarship.
Scholarship.
Ṣé eré òde ìwé tí mo lọ?
Sọ̀rọ̀ ọ̀rẹ́ mi.
Bá mi.
Kí ni èyí ń gbọ́?
Bí ẹ ṣe ń ju àwọn ìbéèrè ń sí mi báyìí, bẹ́ẹ̀ ni mò ń hàn.
Ó di dandan.
Wọn ò wá hàn lásán.
Ẹ kí ni?
Mo tún lẹ̀ mọ́ wọn padà.
Táwọn tó lùkọ́ rẹ tí wọ́n ti bá wọn.
I know say one day, one day, they go make me cry, make my husband cry, make my pikin cry. But you know wetin? God dey.
Gàràgàrà balógun ti pọ̀ jù. Tó bá ti wà láàfin, ó máa máa halẹ̀ bẹ́ẹ̀ nípò òun nìkan lòún wà ńbẹ̀.
Èmi mọ̀ pé yóò pààyàn. Bó sùn yóò bá fi kolẹ̀, èèyàn tí yóò pa yóò tọ́gbọ̀n.
Okay, as they don dig am finish, wetin we go dey chop? Abi, shey our pikin don go school, school, school ni? I no understand o.
Wọ́n ti ń gbọ́ tí wá, wọ́n ti ń gbẹ́mu wá, wọ́n ti ń gbẹ́ràn ọ̀gbẹ́ wá. Ẹ ṣe wá ní sọ pé kọ́mọ ọlọ́mọ lọ fẹ́ ọmọ Ìgbò kó gbórí adé kó lọ sí ilé àwọn ẹrú, àbí?
You people are very useless elders. If una no die in 7 days, man, I talk say, baba, baba, ẹ máa kú, ẹ máa kú in 7 days.
Àlọ́ lẹ́yìn dáadáa ni wá.
Ń bo la kéde ń dání ara rẹ̀ rí lọ.
Àríkútakú. Sọmọ pé ọ̀ ń takú láyà.
Níbi tí bó o.
Sọmọ pé fẹ́ tọ́kú lá.
Níbi tí bó o.
Sọ ti fẹ́ dàgbà sọ fẹ́.
Kí n dá ọjà rẹ̀. Ìyá bọ́ fẹ́ sì ìyá mi kí ni tọ́sí.
Àwọn bàbá ńlá bàbá rẹ tó fi mí joyè wọn tó bẹ́ẹ̀ láti gbéná wojú ẹkùn tèmi.
Òótọ́ àwọn bàbá mi ló fi ọ́ joyè, ṣùgbọ́n èmi Òkìkí Ọlá Adégoróyè Aládésanmí kẹta, mo rọ̀ lóyè lónìí. Ẹ gbàlẹ̀ kí ọ̀rọ̀ ẹ̀ fún mi.
Aládésanmí, wọn ò lè ṣe pín.
You can't leave me at this time.
Oh my gosh, you're such an amazing actor.
Ṣeré bíi ti báwo? Ọ̀rọ̀ tó mọ mú láyà mi ni mò ń sọ, ọ̀rọ̀ tí ò jẹ́ kí n sùn, ọ̀rọ̀ tó wà tó gbọ́ mi jẹ́ lójú mi.
Ọkùnrin mú ẹ ṣe adúrún tó tó yẹn, o ò tiẹ̀ bù mí gbọ́ rárá. Débi pé o ná owó ẹ̀ fún ètò wedding, o tún wá ná 80% of your money fún travelling process.
You are the dream girl of every man out there. But unfortunately, I'm not the perfect man for you.
Olórí burúkú lélẹ̀, kí ló dé tó dá ń da gbogbo ẹ̀ bọ́lẹ̀?
Èmi ò mọ̀ pé ẹ̀yin tìjú, èmi ò mọ̀ pé àgbàyà nìyí. Nítorí àgbà òfò la ṣe ní ọmọdé ìṣẹ́.
Oré máa pé aṣièrè má gbàgbé níyẹn ìwọ náà olórí láyà òun lanu gbòkàn sọ pé mi ń ṣe èrè ó ti gbà yẹn kọ́ ní ìdúró ẹ̀ ni mo jẹ́ ni.
Orí tó dùn wọ́n lójú tí gbogbo èèyàn rí pé handsome man tó tún lówó lọ́wọ́ ló ló tọ́jú pamọ́ síyàn lọ́wọ́, ó jẹ́ pọ̀ fọ́ọ̀fù àwẹ̀jẹ̀ bisikíìtì.
Ẹ ò Adélé mi ńkọ́?
Adélé báwo? Ṣé àwọn àjàkẹ́ tó kú òbí ni?
Ìyí ẹ̀ máa wàjà.
Bọ̀bọ̀ Débọ̀ yìí dẹ̀ gba odidi restaurant láti fi break up pẹ̀lú mi.
Ìwọ kọ́ ló dàda tó dá gbogbo ẹ̀ lẹ̀.
Má pọkàn fún mi. Ẹ máa bí oúnjẹ yẹn ni o.
Ọ̀rọ̀ yìí ti kọjá bá ṣe lérò, àsìkò sì ti tó láti tẹ̀sẹ̀ síta.
Ta ní pẹ̀lú ajá tí ò pẹ̀lú kòkò tá a fi sè é?
Èmi ni, èmi Àbẹ̀ní, mo dẹ̀ ti ṣetán láti fi olùgbòrò pa.
Agbófinró ń bẹ ní ẹgbẹ́ yìí o. Bí mo sì ṣe dúró yìí pàápàá gan, mo lè dájọ́ tó bá wù.
Ìjọ kan wà ládùúgbò wa káwọn méjì sókè bí ẹni tó fẹ́ yọ Olúwa. Kẹsẹ̀ mi máa gbẹ̀gbẹ̀gbẹ̀ bí ẹni tó fẹ́ jẹ koríko. Ẹ jẹ koríko.
Ẹ ó yẹ máa jẹ.
Ṣé àjẹpẹ́ lélẹ́yìí?
Àjẹpẹ́ náà ni fún yín.
Èmi ó ṣèwádìí tí máa ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ ni èmi ọmọ oníkọ̀ ọ̀dájú ọ̀dájú ọmọ ẹ̀yọ́ wọ̀. Wọ́n wádìí.
Àbínú o, àṣàṣì o. Bákùkọ bá kọ láyé, jìnnìjìnnì adáre díẹ̀.
Ìwọ, èmi ń jẹ ìwọ ń tù.
Bó bá dé ní gbagba, màá máa tù ní. Àmọ́ bí èmi bá dé, mi tí mo bàbá ńlá kú bàbá ẹ̀ tí ó tù.
Gbogbo èrìnkèrindò rẹ pátá, ọwọ́ mi báyìí ló wà. Mi ò sì ní bí ọ kó má rìn lọ síbi tí wàá ti lọ kú. Kó kàn mí torí ìdùnnú mi.
Ìwà ẹ̀dá lè ìmọ́lẹ̀ láàrin òkun. Àwọn náà sọ padà.